Tèmi nìkan ni o, tèmi nìkan ni o, tèmi nìkan ni o, èmi nìkan ló yé the reason of my action. Tèmi nìkan ni o, tèmi nìkan ni o, èmi nìkan ló yé the reason I dey care for you. No be say I dey hurt you, I dey care for you. No be say I dey hurt you. Some people playing too cool. That's why they're taking for a fool. I don't want story, story, story. The story that touch you. Story, story. If you don't marry, make you sharpen your eyes, oh. Olómi gbọ́, arẹwà mi gbọ́. Èmi lolówó orí rẹ̀, èmi nìkan ni o. Èmi nìkan ló yé the reason of my action. Tèmi nìkan ni o, tèmi nìkan ni o.
Ah, ọ̀gá, ọ̀gá, Ah, ọ̀gá, ah, ẹ káàárọ̀ sà.
Báwo?
Ẹ sà, ẹ ra sà.
Báwo ni nǹkan?
Ẹ ní rí dààmú lórúkọ Jésù. Ire ò ní ṣe tí yín tí ire á máa wá yín rí ẹ ní oògùn àkóbá.
Hello, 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 woman. Mo sorry gan lọ, mi ò kí ń appreciate àdúrà yìí mọ́ láràárọ̀. Torí mi mọ́jọ́ tẹ bẹ̀rẹ̀ eléyìí tí gbogbo eléyìí fẹ́ máa pọ̀ lemọ́lemọ́ sìn. Èwo ni láti máa fàdúrà sìn mí láràárọ̀ lọ bí iṣẹ́?
Ah, ọ̀gá, mo ní kí n ṣàdúrà fún yín.
Hello?
Wọ́n ní kẹ́yìn náà máa lọ.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ah, ẹ má bínú, ẹ má bínú ọ̀gá, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú sà.
Bọ́ kí ló ṣẹlẹ̀, baby? Mo ti ń fura sí woman pẹ́ láwọn àdúrà tí ò ní ìtumọ̀ yìí o.
Mo ti lọ sókè ìgbà tí mi mo wà kíchìn mo ti ń bọ̀ sálẹ̀ mo sáré tẹ̀lé
Ó yà mí lẹ́nu, mò ń rí ẹ náà sí, kí ló ṣẹlẹ̀?
ẹ. Mi mọ̀ bóyá rántí ọ̀rọ̀ bọ̀dá Ṣẹ́gun tí mo sọ fún ẹ pé wọ́n làwọn bá mi ríṣẹ́ kan ní ẹsẹ̀, so wọ́n wá ní tó bá dàrọ̀ pé kí n kó àwọn credentials mi wá sọ́dọ̀ wọn, pé nǹkan tí mo ní kí n sọ fún ẹ nìyẹn.
Ta ló ń jẹ́ Ṣẹ́gun?
Bọ̀dá Ṣẹ́gun náà.
Wo bó ṣe sọ bọ̀dá Ṣẹ́gun náà. Bọ̀dá Ṣẹ́gun náà. Bí Olúṣẹ́gun Ọbásanjọ́ àbí bí Ṣẹ́gun Ọ̀ṣọ́bà. Àbóyè sọ bọ̀dá Ṣẹ́gun náà. Ó dẹ̀ sọ bíi pé èèyàn gidi ló ń dárúkọ bọ̀dá Ṣẹ́gun. Mo rò kórí yín ti jọ yí papọ̀. Mo rò kórí ẹ̀ ò pé. Kò ní nǹkan tí mo bẹ́ẹ̀ sọ tẹ́lẹ̀. No, ṣé kò ní nǹkan tí mo bẹ́ẹ̀ sọ tẹ́lẹ̀? Tó bá bí ẹ dáa ni mi sọ. Tó bá mọ̀ pé nǹkan wà ní orí ẹ̀, ìwọ kúrò nínú ilé ìlé ni. Má sọ fún mi pé kí n calm down. Mo rò pé nǹkan ṣe ẹ́. O mo ti nífẹ̀ẹ́ jù àbí? Ìwọ dán mi wò ó. Tó bá bí ìwọ dáa ni mo sọ, ìwọ kúrò nínú ilé yìí.
Bọ̀dá Ṣẹ́gun ni náà.
Bùrà Ṣẹ́gun ni nà ẹ jẹ́ ká wò nà ó. Kí wọ́n náà wá wò nà ó. Lọ bá bá Ṣẹ́gun nà ó kó wá rí mi wò nà ó. No problem, wàá rí.
Ẹ ò rí, ẹ ò rí,
Ọlọ́mọdé àrésù o. Ọlọ́mọdé àrésù o.
ẹ ò rí òpònú ajá tó ń gbó àtẹ̀gùn. Òwú, eh. Òpònú ajá tó ń gbó àtẹ̀gùn, over love dey worry you. Òpònú ajá tó ń gbó afẹ́fẹ́ o, over love dey worry you. Máṣu máa tọ̀, kọ́gùn kọ́gùn kọ́gùn, eh. Ibì kan ló máa kọ́gùn sí. Òpònú ajá tó ń gbó afẹ́fẹ́, over love dey worry you. You be greedy man, you be greedy man, you be greedy man. You no wan let it go, you no wan let it go. Yeah. You be greedy man.
Ìfẹ́, dúró, má bínú, kí ni ìṣòro ẹ gangan náà? Kò sọ fún mi. Ìṣòro wo ni ìṣòro ẹ? Èmi àti ẹ sọ̀rọ̀ lórí fóònù, ó dẹ̀ kọ́ ọ̀tẹ̀. Mo tún wá ń pè é lemọ́ lemọ́ lemọ́, ò gbé. Àṣẹlẹ́bí ló wà bí?
Ẹ̀gbọ́n mi, ẹ jókòó.
Ṣé kí ni? Tí báyìí kò ní kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ni fẹ́ máa gbọ́ tí n bá jókòó jọ mo ń bí ẹ dá mi lóhùn. Bóyá ló ń fura rárá. Bóyá ló mọ̀ pé ọkọ ẹ̀ yìí kò fẹ́ kó ní lárí pàápàá. Yes.
Ẹ̀gbọ́n mi, kí ló ṣẹlẹ̀? Kí la gbé kílẹ̀ jù? Ìyẹn dìpọ̀. Ẹ ṣe máa ní ọkọ mi ò fẹ́ kí nira lára irọ́ o, kò tí ì dé gbogbo bẹ̀ yẹn o. Lórí pé kí ni pé ká má ṣe nǹkan kan mo wà òkè ṣó ti yẹ yín, kò sí nǹkan kan tó ṣe mí náà, ṣó fìyà jẹ mí ni? Ṣé mo tọrọ owó lọ́wọ́ yín rí? Ṣé ra nǹkan fún mi rí? Àti bá fẹ́ ṣe family retreat, ẹ fẹ́ ra gift fún mi. Kò sí nǹkan tó ṣe mí, I'm perfectly fine with him. Ah, ìyẹn ti pọ̀ jù.
Mo tí mo sọ ẹ́ dì. Ìwọ ò dẹ̀ rò pé ó yẹ kó dípà jù yẹn lọ. Torí ká ní ìwọ rò ó ni.
Wàá mọ̀ pé bọ́kọ ẹ ṣe ń lọ tó ń bọ̀ tó ń ṣe tó ń mú wá fún ẹ. Ká ní wọ náà ń ṣiṣẹ́ ni tí wọn náà ń support ara ẹ, wàá ti gòkè jù báyìí lọ náà.
Kò sí nǹkan tó ṣe ọkọ mi, ó wà òkè. Mo ti sọ fún yín, ṣé bẹ́ẹ̀ ní kí n kó credentials mi wá, máa kó wá fún yín tó bá ti sọ tó bá ti gbà ó bring it. Ó sí nǹkan tó ṣe wá. Ah.
Ọ̀rọ̀ ti yé mi, Àdùfẹ́, ti yé mi. Ibi tí mo lọ ń lọ, mo ti get point ẹ, mo ti mú. Sọ jẹ́ pé iṣẹ́ tí mo bá ẹ rí ní South Africa, ọkọ ẹ ló ń sọ pé kó má kò credentials àfẹ́ mi, àbí?
Kò sọ bẹ́ẹ̀ fún mi o, kò sọ bẹ́ẹ̀ fún mi. Mo kàn ń sọ fún yín ni pé tí bá ti sọ fún tó bá ti gbà, máa kó wá fún yín. Ṣé bóríire lẹ̀ ń fẹ́ fún mi? Ah, òun náà dẹ̀ foríire fún mi, ẹgbẹ́ wo.
Bọ̀ àdúrà tí mò ń gbà, Àdùfẹ́, ni pé Ọlọ́run máa kó pẹ́jù fún ẹ. Because kó tó pẹ́ jù á dàpọ̀ ètò kó tún èrò ara ẹ pa. Má pè mí o, mi ò ní tó bá ń pè pé kí wọ́n abẹ́rẹ́ sí ọ̀rọ̀ mọ̀lẹ́bí mi ì ní dá ẹ lóhùn.
Nǹkan kan tiẹ̀ ní ṣèmi àtọkọ mi. Ọlọ́run ò ní jẹ́ o, Ọlọ́run jẹ́ kí mi ní problem pẹ̀lú ọkọ mi. Tí bá tiẹ̀ wá ní problem padà ní problem yẹn gan fún kan tẹ̀sọ̀ yìí, mi ò ní pè yín. Problem ta sí mi àtọkọ mi ò ní ever ní problem.
Àdùfẹ́, ó dẹ̀ mọ́ láǹkan tó ń jẹ, ó mọ̀ ìfẹ́ tó wà láàrin èmi àti ẹ̀ táwọn òbí wa fi tọ́ wa dàgbà, òun ló ń jọlá ẹ̀.
Èmi náà love yín.
Kò sí wàhálà. Ẹ ọmọ mi ńkọ́?
Lọ sùn. Ìyàwó yín náà ńkọ́?
Wà àlàáfíà wà.
Olúwa ṣe.
Àdùfẹ́,
Kí ni?
kí lè tó dìde dúró?
Ọ̀rọ̀ yín ti ń jọ pé fẹ́ máa lọ ni.
Ọ ọ ti yẹ mi. Ṣé àwọn máa ríra o. Àdùfẹ́, mo ò gbẹ́sẹ̀.
Sá. Ibi tí mo wà tẹ́lẹ̀ rí, mo lè ti wá síbí báyìí. Aṣẹ́gun, ẹ ti ń dàgbà o. Àbí kí ló ṣe yín báyìí? Gbà o.
Wo. Ṣọlákùnmi, mi ò lè ṣe nǹkan kan lórí eléyìí báyìí sí.
Sir.
Tó bá di Monday, màá mọ nǹkan tí màá ṣe.
Okay. Okay, sir.
Ṣé ti yẹn sí time ti lọ already?
Okay, sir. Mr. Muyiwa.
Ẹ́ kí ló ṣẹlẹ̀? Kó o sọ nǹkan kan ní. Kó o sọ̀rọ̀ náà.
Ṣé ká fílẹ̀ bẹ́ẹ̀ ni?
Ká fi kí ni ẹlẹ́bẹ̀rẹ̀? Bọ̀ mo ti bá ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀ náà. Kí ni ìtumọ̀ gbélé? Mi ò ráyè gbogbo ẹ̀ jàre. Ṣọlákùnmi, please jáde. Ṣọlákùnmi, jáde kúrò ní ọ́fíìsì náà.
Okay. Okay.
Kí ló ṣe? Ṣé kán sáàkẹ́ láìmọ̀dí ni?
How are you?
Kí ni ìtumọ̀ eléyìí?
Oh my God. Muyiwa, iṣẹ́.
Larry,
Yeah. Jọ, you ní láti bá mi sign kí ni?
wo ní sọ̀rọ̀, ní sọ̀rọ̀. Check your time now. Time ti lọ already. Èmi náà dẹ̀ ní láti kúrò lọ́fíìsì ńsìn, mò ń lọ síbì kan báyìí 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 báyìí. Jọ anything tó bá fẹ́ ṣe lórí ọ̀rọ̀ document tó wà lọ́wọ́ ẹ̀, jẹ́ ká ṣe lọ́la.
Muyiwa, Muyiwa, please, you need to help me to sign.
Oh,
Sórí document yìí tó bá sign ẹ̀, ó máa delay iṣẹ́ and again, inú ọ̀gá ò ní dùn sí. Mi àti ọ̀rẹ́ ni wá náà o.
but o understand nǹkan tí mo sọ. Mo sọ wípé mo ń lọ síbì kan báyìí.
Oh, iṣẹ́ bíi ti document, please.
Eh? Okay. Máa síbi tó bá fẹ́ kí n sign, síbi tó fẹ́ kí n sign.
All right. Thank you.
Nítorí mi ò gbé pad.
Just there.
Okay.
Yeah, thank you. And this one, please, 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 Oshe.
Oh, Larry.
Thank you so much. I really appreciate it. Thank you. Oh, God.
Ìfẹ́ Olúwa bólúwa. Pàdé mi nísàlẹ̀ ńsìn. Ẹ jẹ́ kí n rí ẹ nísàlẹ̀ ńsìn. Okay. Fúnkẹ́ àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ah, kí ló ṣe ẹ́? Kí ló ṣe yín? Mo ti ń pè ẹ́ náà, Túnjí dà?
Wọ́n sáré jáde ní ìsinmi sà.
Túnjí jáde ńsìn.
Bẹ́ẹ̀ni sà.
Báwo ló ń ṣe báyìí? Adẹ̀jọ́ ní business meeting kan tá a fẹ́ ṣe nísìnyí. Nítorí ẹ̀ mo yẹ sáré kúrò lọ́fíìsì náà. Kí ló ṣe?
Àwọn àtìyàwó wọn jà ní ìyàwó wọn wá gbá wọn ní etí, wọ́n ṣe sáré lọ nìyẹn.
Mi ò gbọ́.
Àwọn àtìyàwó wọn jà, ìyàwó wọn gbá wọn ní etí, wọ́n ṣe sáré lọ nìyẹn.
Ìyàwó Túnjí gbà ní etí.
Bẹ́ẹ̀ni sà.
Ó gbà létí.
Bẹ́ẹ̀ni.
Ah!
Bẹ́ẹ̀ni sà, wọ́n sáré wọ̀ ọ̀kadà, wọ́n jáde ní ìsìn.
Túnjí gbé báìkì jáde.
Bẹ́ẹ̀ni.
Mọ́tò ẹ̀ ń kọ́?
Ìyàwó wọn ti gbé mọ́tò lọ. Wọ́n ní after all àwọn làwọn ra mọ́tò fún wọn, so àwọn lè gbé lọ anytime.
Ìyàwó ẹ̀ ló ń ra mọ́tò fún un.
Bẹ́ẹ̀ ni.
Mo lè gbé lọ anytime. Ah!
Kí lè máa ṣe ní ìsìn sir? Ṣé máa jókòó sir? Àbí báwo lẹ ṣe máa ṣe?
No, má worry, I'll call him. Má pè, má pè.
Okay. Yes sir.
Ẹ lè lọ sí má pè.
Okay sir.
Ìyàwó ẹ̀ gbà létí. Oh, how are you there?
Daddy.
Báwo ni? Ah.
Ọmọ bàbá ẹ̀.
Ah, ah.
Hi, darling.
Kí ló ń sọ ọmọ ẹ̀? Ṣé bọ́ọ̀lù lòun yẹ kóun dé láti school?
Kí ló ṣẹlẹ̀?
Uh-uh, Daddy. Ìgbà tí mọ́mì ti gbọ́ pé mo ti ṣetán lè gbìgbà láti ní kí driver wá gbé mi.
Oh,
Really?
Yes.
Tí èmi ṣẹ̀ṣẹ̀ ní pé kán wá gbé ẹ kúrò ní school.
thank you, darling. This is so nice.
So like ẹ̀ ṣá?
I like it. Thank you.
All for you. I love you, baby.
Love you too.
Daddy, where is my own?
Ṣé o mọ tó ṣẹlẹ̀? Mi ò mọ̀ kó máa wà nílé. Ó mọ̀ pé mo ti sọ bẹ́ẹ̀. Ìyá ò dẹ̀ sọ fún mi pé o ti délé. Ọ̀la ni mo ṣẹ̀rò kó máa dé. Tó bá ti dọ̀la tí mo rò pé ó yẹ kó wà nílé o, máa gbé ẹ lọ ṣe shopping.
Ojo
Ọ̀ má dànù. Fọmọ mi lẹ̀ o.
Ojo. So, sweetheart, kí ló fẹ́?
Ah, kò sí nǹkan tó bá ṣe sílẹ̀ náà ni màá jẹ o.
Okay then. Lẹ́kìtà lọ ṣe ṣé kí n máa kí ni ẹ̀?
Ah, kò sí wàhálà bọ̀, kí ló ń ṣẹlẹ̀?
Kí ni ẹ̀?
Ah, kí ló ń rùn bí? Ó dà pé mo pass bí pep kan àbí nǹkan kan. Ṣé tún ra pep lẹ́ẹ̀dì mi ní àbá o?
Àbí ẹ̀gbọ́n mi tó wá. Ó dẹ̀ ti pẹ́ náà, bíi 4 hours ago ló wà, ó dẹ̀ ti lọ.
Ẹ̀gbọ́n ẹ̀ obìnrin àbí?
No, Bọ́dá Ṣẹ́gun.
Ṣẹ́gun wọ́n wá sílé.
Wọ́n wá.
Ọ̀bọ̀ wà tó wà fi sọ fún mi pé Bùrà Ṣẹ́gun wá sílé.
Bóyá oversight ni actually, because wọ́n dá wọn lóhùn jọ, because ìgbà tó wá, ó mọ̀ kí mo sọ fún ẹ nípa South Africa, iṣẹ́ kan tán ní kí n wá lọ ṣe.
Ẹ ò sọ fún mi láàárọ̀ yìí, ó sọ fún mi láàárọ̀ ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀?
Wọ́n dẹ̀ ṣe wá ní wọ́n á bínú pé yẹn mi ò bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀mí get back sáwọn, wọ́n ṣàbínú gan, sọ̀rọ̀ sí mi gan. Ọ̀rọ̀ wọn ò ta mẹ́.
Ọ̀rọ̀ wọn tà. Ìwọ lọ̀rọ̀ ẹ ò tà. Ìwọ ló mọ nǹkan tó ń ṣe. So Bùrà Ṣẹ́gun wá sínú ilé, ò lè pè mí, epo wá síbí. Ṣé dandan ni?
Múyìwá, please don't start.
Don't start your madness.
Ah ah.
Kí n má bẹ̀rẹ̀ wèrè mi àbí kí ló ń try láti sọ?
Mi ò mean ẹ̀ bẹ́ẹ̀.
Ohun tó ń sọ nìyẹn náà, Múyìwá, don't start your madness.
Ó dẹ̀ má bínú.
So èmi àti ẹjọ́ sọ̀rọ̀ láàárọ̀ yẹn sìn. So the next thing tó máa ṣe ni pé kó lọ rojọ́ fẹ́gbọ́n ẹ̀.
Mi ì lè rojọ́ wa fẹ́ anybody.
Ẹ̀gbọ́n ẹ̀ wá ní God ó kúrò nínú ilé tiẹ̀. Ó wá sínú ilé tèmi láti máa bú mi ń bí. Máa wọ̀.
Don't do that.
Máa wọ̀.
Múyìwá, Múyìwá.
It's okay, it's okay, it's okay. Okay, go back, please. Ó ga o.
Múyìwá, stop now.
No, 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 kò sí wàhálà, kò sí wàhálà.
Ọkọ àbúrò yín.
Hello, brother Ṣẹ́gun àbí brother Ṣẹ́gun àbí?
Múyì, èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé nítorí pé mo wá sílé yín.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ̀yin ni mo ẹ má ṣàbòsí fún mi jọ. Ẹ jọ, ẹ kàn sọ right tẹ ní láti kúrò nínú ilé yín wá sínú ilé tèmi láti máa bú mi bí. Kí ló kọ̀ yín tí n bá ní pé kíyàwó mi máa ṣiṣẹ́? Ṣẹ́yìn lẹ́ni ìyàwó ni? Ṣẹ́yìn lẹ́ni ìyàwó ni? Tó bá já bro yín kọ́, ṣé mi ò lè sọ fún ìyàwó mi pé mi ò fẹ́ kó ṣiṣẹ́ ni? Kí wá ní tiyín tẹ fi wá sínú ilé mi tẹ fi wá ń dà mí láàmú?
Múyìwá, gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi. Ṣé bó ṣe ń bá mi sọ̀rọ̀ yẹn náà? Ó gọ̀. Láti ayédọ́run, ó gọ̀ pẹ̀lú bó ṣe ń bá mi sọ̀rọ̀ yẹn.
Ẹ wò ó, ẹ jẹ́ kí lè jẹ́ last time fún yín tẹ máa ever wá sínú ilé mi. Láìsí bẹ́ẹ̀ máa kábùkù. Kí ni problem yín náà?
Wo bí sórí tí ìbá ṣe pé bóyá tó gbé bí èmi àti àbúrò mi bá ṣe nífẹ̀ẹ́ ara wa nìkan tó wà láàárín wa ni, nǹkan tí mi kò bá ṣe fún ẹ.
Ẹ kúrò lórí fóònù fún mi jọ.
Nǹkan tí bá.
No problem.
Take it easy.
Màá bẹ́ ìjà Àdùfẹ́, màá bẹ́ ìjà o.
Mi wá cut fún mi létí. Nítorí pé mo lọ sí ilé Múyìwá, mo lọ bá àbúrò mi sọ̀rọ̀ lórí pé mo bá àbúrò mi gẹ́ iṣẹ́ ní South Africa. Kó dẹ̀ kó kiri ṣàṣẹ̀wá kí n bá lọ forward sáwọn yẹn. Ẹ mo délé ẹ̀tọ́, mo ń sọ fún ẹ pé kó jẹ́ ká ìdèṣe kí ni kíákíá, ìyẹn náà fi ó fi ọgbọ́n ó fọgbọ́n ó fi insult mi. Ní àbúrò mi, àbúrò tèmi nìyẹn o. Ọkọ náà wá pè mí sí, ó ń bú mi lórí fóònù.
Baby, bọ́sẹ̀ mọ̀ pé ẹ̀yin lẹ fà ṣá.
Lọ́nà o.
Ẹ̀yin lẹ fà náà.
Dúró pé mo lọ sí ọ̀dọ̀ àbúrò mi, mo lọ sọ nǹkan tó ń dùn mí fún, àbí èmi ni mo fà á?
Èèyàn ní kẹ́ má dá sọ́rọ̀ òun. Ṣé dandan náà fi ń help èèyàn ni? Ó ní kẹ́ má dá sọ́rọ̀ òun. Ẹ filẹ̀ náà. It's not by force. Ẹ filẹ̀. Ah ah, ẹ filẹ̀ wo, mi ò like ẹ, mi ò like boy insult yín. Ẹ wò ó, ti ń dùn èmi gan, ó ti ń bí èmi gan nu. Ah, ó dá náà. Ah, ẹ wò, ẹ ní sùúrù jàre.
Tèmi nìkan ni o, tèmi nìkan ni o, tèmi nìkan ni o, èmi nìkan ló yẹ the reason of my action.
Pépà ẹyọ kan ni ẹ ṣì ń wò. Ẹ tí wo àwọn yòókù tí mo gbé sílẹ̀. Ẹ wò, mi ò like gbogbo eléyìí jàre.
Tèmi nìkan ni o, tèmi nìkan ni o, èmi nìkan ló yẹ the reason I dey care for you.
Ó sọ fún tó ní pé kó ra
No be say I dey hurt you, I dey care for you.
colour wo lélẹ̀, colour wo lélẹ̀, colour wo lélẹ̀? Ṣé o ò dá brown yàtọ̀ sí, o ò dá mọ̀ yàtọ̀ sí black?
Ẹ̀yin lè ní pé kí n kó brown wá.
Ẹ̀yin lè ní kí n kó brown wá. O kò gùn ṣá, o lọ́gbọ́n lórí. Èmi ní kò kó brown wá. Ṣé lè wọ ọkọ tí mo wọ̀ yìí?
Mi ò mọ̀, ẹ̀yin lè ní kí n kó brown wá.
O ò lè mọ. Lọ́kọ́ black fún mi jọ. Ṣé rí agun má nìyé ní ìmọ̀ gbogbo gbogbo fún dírẹ́bà yẹn jàre, kó ní kó ra epo sí jẹnẹrétọ̀. Kódà black dà nínú méjèèjì tó kó sọ́wọ́ rẹ̀. O ò dá black mọ̀. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ó ponú ni. Mo padà give up lórí ọ̀rọ̀ ẹ̀. Kò yẹ black lè ní. Kó fún mi, kó bá lè má dà mí dúró.
Ṣé kí n délé padà?
Má dà padà, wá gbé sílẹ̀ tí màá fọ́ orí ẹ̀, oníyànú kan ló dé mi. Wá kó lẹ̀. Níbo lílé yìí ti wá ná? Ọlọ́run ọba o. Tó bá bí ẹ̀dá ṣá, má bà mí sàlẹ̀, ṣùgbọ́n èyí tí máa ṣe fún ẹ lọ́sàn-án yìí, àjùtà àjùtà tẹ̀yìn wá lọ.
Kí ló wá ṣayé yín tẹ wá rí báyìí? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńgbà tí mo kọ́kọ́ dénú ilé yìí, ọkọ ni mo mọ̀ yín sí. Kí ló tẹ wá dọmọ ọ̀dọ̀ lójijì? Kí ló dé ládùúrú bí lè ṣe tó yìí? Ẹ fúnra o, ẹ fúnra o, ẹ fúnra o.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run. Ṣé ẹ ń advice mi ní abẹ́ ń sọ nǹkan tí ojú yín rí? Torí gbogbo tẹ́ ẹ sọ kò sí tó yé mi ń bẹ̀. Kẹ́ ẹ tó ṣètè bíi pé wọ́n fẹsẹ̀ ra gbẹ̀ pẹ́yẹ mú oore ẹ wojú bí ojú di off. Ọ̀rọ̀ yóò yé mi o, kí lẹ̀ ń sọ gọgọgọgọgọ ń bẹ̀? Táláyé ẹ̀ bàjẹ́, ṣé ẹ̀ ń sọ fún mi pé báyé yín ṣe bàjẹ́ tó ní àbí báwo? Torí mi mọ nǹkan tó ṣe mí tẹ́ ẹ fi ń sọ̀rọ̀ báyìí.
Ayé tiẹ̀ ti bàjẹ́, ó ti bàjẹ́ gan. Mo rò pé ó ti gbé ní tòkòrí bọ́wọ́n ẹ̀ ṣe ń lọ. Ó kàn ń sọ̀rọ̀, kàn ń dálẹ̀. Á ní kó padà lọ sílé, kò jẹ́ kó mọ bó ṣe jẹ́, kò jẹ́ kó mọ̀ pé wọ́n ti ń rún ẹ.
Ọ̀rọ̀ yẹn ṣe yé mi ni. Ayé tèmi ló bàjẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin ò dẹ̀ wo gíláàsì. Àbí kẹ́ ẹ tó ṣojú bí ojú gé. Àbẹ́rùn kẹ́ yẹ ẹ̀rù kẹ́ jẹ́ obìnrin. Tẹ́ ẹ ṣe pẹ́yẹpẹ́yẹ níbi ẹ̀yìn ìgbà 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 tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n tì yín rìn.
O ṣe, o ṣe, o ṣe, o ṣe, o ṣe. Ọba ń gbọ́ pa láṣọ eégún, bó ṣe máa bá kú nìyẹn.
Bí bàbá yìí ṣe máa bá kú nìyẹn.
O ti lọ létí, ó mọ̀ tún mọ̀ pé tíyàn bá ní ásídẹ́ǹtì, ogun ni fún ẹ o, ogun ni o.
Ẹ ṣé lọ́sídẹ̀ẹ̀tì lẹ ṣe ṣe báyìí?
Wò ó, tí yé tèmi títí ẹ ju tèmi lọ. Bẹ́ẹ̀ ni, ìwọ tó kọ́ odidi inú ilé yìí tó wá padà sọ ẹ̀dọ̀ ọmọ ọ̀dọ̀ olórí burúkú ẹgbẹ́ tó ń sá lọ.
Kí ni tèmi o?
Ẹ wò, ẹ ra mọ̀,
Ṣé wàá gbé bàjẹ́ báyìí?
ẹ ra mọ̀.
Wọ́n bí ọdẹ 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 dúró dúró. Nígbà tí mò ń bọ̀ lẹ́ẹ̀kan, mo gbọ́ ariwo, bàbá tó tún yá mi ò kàn tún gbọ́ anything mọ́. Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan.
Nǹkan wà o.
Kí ló ṣẹlẹ̀?
Nǹkan wà o.
Kò sí nǹkan kan.
Mo kàn ṣe má dàgbà tó kò rí.
Kí ló ṣẹlẹ̀ náà?
Nǹkan ṣẹlẹ̀ o. Ibi tí mo wà iná tí wọ́n ti fẹ́ bú mi pa bí o. Wọ́n ló lórí burúkú ni mi. Mo sọra mi di driver. Èmi náà ní PA ìyàwó mi. Mo kàn sórí burúkú, mo kàn ṣòṣì. Ìyàwó mi wá lówó lọ́wọ́, ó wá ń gùn mí garagara. Ṣé kò yẹ kọ́pọ̀ lọ tèmi pé kò yẹ kó jẹ́ kí ìyàwó mi lówó lọ́wọ́? Ìyàwó mi wá sọ mí di, ó wá sọ mí di dìdìrìn. Mo wá bẹ̀rẹ̀ sí ní wíwó tó wò tó mo bẹ̀rẹ̀ sí ní wíra. Ó ní kò ní dáa fún mi àti ìyàwó mi. Ó ní ìyàwó mi orí ìyàwó mi burú.
Ń gbọ́, ó sọ bẹ́ẹ̀.
Madam, ẹ wo ọkùnrin idiot yìí, ẹ wo ọkùnrin idiot mi sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ fún wọn. Bó mo ti sọ bẹ́ẹ̀, ṣe bí mo ń júwe ọ̀nà fún ẹ ni.
Ẹ̀yin ò sọ bẹ́ẹ̀.
Bó mo ti sọ bẹ́ẹ̀ fún ẹ.
Kẹ́ ẹ tó ṣe mú bíi páìpù tó fi ń fọ̀ mí sílé, ẹ̀yin ò sọ bẹ́ẹ̀.
Kò dẹ̀ tiẹ̀ ní dáa fún ọ̀tá ẹ̀ fún nǹkan tó sọ yìí.
Àmín.
Jọ, báwo lẹni ṣe jẹ́ sí mi?
Dádì wa àwọn ọkọ yín.
Ṣé ẹ gbọ́? Ó láwọn ọkọ yìí bí pé ìṣe ṣìnà kan tó ṣètè bí tó fi ń bóra.
Wèrè wèrè ni wọ́n.
Dádì wa àwọn ọkọ yìí.
Jọ nítorí Ọlọ́run, tí ọkọ mi bá ń ṣe PA mi àbò ń ṣe driver mi, kí ló ń kó ẹ bẹ́ẹ̀? Kí Kí tiẹ̀ àti òṣì 10 years mo ti mọ̀ yín o. Ẹ lálẹ́ ẹ lọ́kọ. Ṣé bíbí ṣe lọ́kọ tí mo sọ di driver tó ṣe PA mi tí yín dà ó tiẹ̀ dà bẹ́ẹ̀ wá wo nílé dáadáa iṣẹ́ ti tán bá ilé mi.
Ẹ wò mà, ẹ ní mi ìbú daddy o, daddy ṣé mo bú yín? Mi ò bú daddy.
Wọlé iṣẹ́ tán. Ìta.
Daddy ṣé mo bú yín?
Ṣé ẹ gbọ́?
Daddy.
Wọ́n ní ẹ̀dìdẹ.
Ẹ wò mà.
Ọ̀yá alẹ́ alẹ́
Ẹ jẹ́ kọ́rí burúkú lọ síta. Ó tọ́.
What's the meaning of all this? Nígbà láì báyọ̀ lẹ́rù, I reject it.
Olúwatóyìn, ṣé kò sí? Kí ló ṣe?
Mọ́mi, ẹ jọ̀ọ́ ma, ṣé mo lè wá rí daddy?
Mo fẹ́ rí daddy. Kí ló ṣẹlẹ̀?
It's very important, ma.
Ẹ sọ fún mi náà, daddy ti sùn. Ah, hold on, hold on, hold on. Hello dear.
Báwo ni, kí ló ṣe?
Ọmọ ẹ ló lóun fẹ́ rí ẹ, òun ló ń fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ó fẹ́ wá rí mi? Kí ló ṣẹlẹ̀?
Ah, kò sọ ọ́, mo dẹ̀ ní kó bá mi sọ, ṣáà insist pé ìwọ lòun fẹ́ bá sọ̀rọ̀. Mo fẹ́ wá rí ẹ.
Ẹni kò máa bọ̀.
Ok. Hello ọkọ mi. Ó yá, máa bọ̀, máa bọ̀.
Okay, ma. All right, ma.
I don't want story, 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 the story that touch oh. Story, story. If you don't mind, make you sharpen your eyes oh.
Ah, lórí ìṣẹ̀lẹ̀ sí mi ta.
Olómi gbọ́, arẹwà mi gbọ́, èmi lolówó orí rẹ o. Bọ́hun tí mo bá ń bá ẹ sọ.
Kí ni túmọ̀ gbogbo ilé òde ẹ̀gbọ́n máa sọ̀rọ̀? Kí ló fẹ́ wí náà? Kí ló sọ?
Gbọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ sọ? Bá mi sọ̀rọ̀ náà.
Mi aláyàn ò yé mi náà ni, mi ò mọ bí mo ṣe fẹ́ sọ.
Kódà bó bá ṣe yí ẹ, sọ ká gbọ́.
Mo lálàá pé ẹ lówó gan-an. Like you were very very rich lójú àlá mi. Daddy dàbí ẹrú. Wọ́n dàbí ọmọ ọ̀dọ̀ yín. Àwọn náà bá yín ṣe everything. Àwọn náà máa ń bá yín kó bàtà, àwọn náà máa ń bá yín gbé oúnjẹ. Bẹ̀rẹ̀ sọ pé ẹ fẹ́ rí anybody lára àwọn obìnrin. Àwọn ló tún drive yín. Wọ́n wá débì kan, wọ́n wá fẹ́ gbé oúnjẹ fún yín, daddy wá kúnlẹ̀. Ẹ wá ń jẹ oúnjẹ yẹn. Mo ṣáà lá yẹn, ìyẹn ṣáà lọ bẹ́ẹ̀, mo tún wá lá mi.
Orí ìwà àti ìyá ẹ̀ orí ìjọba jọba. So ètò láyẹn part one ni. O fẹ́ sọ part two àlá tó lá fún mi sìn. You are sick. Ìwọ lálàá. Ìpè mi ṣe bí ẹrú fún yẹ, èmi ń kó bàtà kiri. Èmi ń kúnlẹ̀ mú gbóúnjẹ fún yẹ, àbí? O dẹ̀ ní God, o lè jókòó wájú mi kó máa sọ ọdún yẹn. Ṣé nǹkan tó ló fẹ́ sọ ni àbí? Ìwọ àti yẹ ti pa, ẹ ti jọ pín, o wá fẹ́ sọ lójú mi. Ọlẹ́dàá mi ò ní gbà. Ọlọ́run mi ò ní jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Bó ṣe wọ ẹ̀yẹ̀ dídé kó wọrú mi lọ. What is all this? Jáde síta! Idiot! Òun lálàá bàbá òun jẹ́ nuisance, bàbá òun jẹ́ bàbá òun gbóúnjẹ fún ìyá òun. Can you imagine? Calm down, báwo ni?
Ọmọdé lọmọdé yìí náà.
Kí n jẹ́ kó jókòó bí kò tó sọ fún mi kó lálàá níbi tí mo ti já lápáta tí mò ń pa ẹran lódò. Àbí kí nìyẹn? Èmi ń lá òun lálàá, èmi ń ṣe bí ẹrú fún ìyá òun. Kò lè lálàá wípé ìyá òun ó dàbí ẹrú, ipò kúnlẹ̀ ó ń gbóúnjẹ fún mi, ìyá òun lọmọ ọ̀dọ̀ nínú àlá òun. Ṣe bí yẹn wetí gbọ́?
Kò ṣe máa jẹ́rú.
Oh, bó ṣe sọ wípé èmi jẹ́rú fún ẹ̀yẹn sí inú ẹ̀ ń dùn. Ó jẹ́ ìwúrí fún ẹ àbí?
Mọ ìwà, take it easy o.
Kí n tèkẹ̀ yìí sì kọ́ ọmọ ẹ sọ fún mi pé èmi ni mo jẹ́ ẹrú fún ẹ. Àbí? No problem. Máa change school ọmọ ẹni o.
Lọ bo.
Máa gbé jìnnà ráúráú á lọ bá burú ẹ ní Ghana.
Wọn lára Ghana.
Wo àlá Ghana lè yàtọ̀. Ìkànnì yẹn, ìkejì kò ní ní access láti máa close mọ́ mi pẹ̀lú òṣì tó ń ṣe. Ṣé bí tó rájọ wà nínú ilé ni ló ṣe wá sọ̀rọ̀ àlá wèrè tó ń sọ ẹ̀ fún mi? Abẹ́ẹ̀kọ́, tó bá lè jẹ́ Ghana ló ti lárú àlá wèrè bẹ́ẹ̀, tó bá lóun bọ̀ ní country, á ti gbàgbé kó tó débi. Bẹ́ẹ̀ ni,
Ṣé máa rọra?
ọmọ tiẹ̀ ń lálàá pé mi ń ṣerú fún ẹ. Adùfẹ́, ó ló ń bá mi sọ̀rọ̀ báyìí, ó lè sún ọmọ ẹ kó dàgbà jùbò, àbí ló ń bá mi sọ kémi calm down pẹ̀lú tọ́mọ ẹ sọ yẹn, èmi àpadà sí burúkú, àbí?
Dàgbà júbo ọmọ kékeré.
No problem. Mo mọ̀ tí màá ṣe.
Kí ló fẹ́ ṣe fún mi?
Kò sí, mi ò máa wò ó. It's okay, it's okay.
Yes, how are you?
Yes, sir.
Yes, Jide.
Sir.
What's the problem? O kàn ń fi fóònù tẹ́lẹ̀ mi káàkiri títí tá tún fi lé mi délé. Ṣé kò sí wàhálà?
Sir, kò really sí problem, sir.
Okay.
Sir, problem was, sir.
My good God. Internal auditor sọ pé kò really sí problem. External auditor sọ pé problem díẹ̀ wà. Okay. Èwo lẹ fẹ́ kí n mú dání nínú méjèèjì? Anyway, whatever the case, sit down. Ẹ jókòó. Ẹ jókòó.
Yes, sir.
Yes. Kí ni problem little one tó wà àti èyí tí ò sí?
Yes, sir. For the past 2 days, òun ni àwọn external auditors wọ́n ti wá sí company wa pé àwọn fẹ́ wá check àwọn records wa, sir.
Which is very normal.
Yes, sir.
Ṣé ẹ ti wá ṣiṣẹ́ yín?
Sir, there's a certain amount of money to miss nínú account, and we can't see exactly but what not she missed, sir.
Certain amount of money ó miss nínú account. And how much is the money?
We're talking about 75 million naira, sir.
75 million naira. Excuse me. Nínú àkáǹtì company wo ni 75 million naira ti miss, àbí personal account? Tó bá jẹ́ personal account, account ta ni?
Sir, nínú account company yẹn ni, sir.
Company tèmi?
Bẹ́ẹ̀ni.
Lẹ́ni kò sí problem. There is problem. Oh, I see. Ẹni wọ́n wá ní ẹ little wà, kò sí little. That means ó mọ̀ ń pa ẹ̀.
Rárá sá o.
Ó ń láti mọ̀ ń pa ẹ̀.
Mi mọ̀ nǹkan kan pa ẹ̀, sir.
What are you telling me? Kí ló dé tó mọ̀ ń pa ẹ̀? Ó wá ń sọ mi pé kò sí problem nínú àkáǹtì company. Ta ló yẹ kó kọ́kọ́ mọ̀, tó yẹ kó kọ́kọ́ sọ fún mi kí external auditor tó dé? Òun láti mọ̀ ń pa ẹ̀.
Rárá sir.
Anyway, I'm not talking to you. You, kí ni tí ẹ ti wá ṣe nígbà tọ́rọ̀ tí tó ti rí bẹ́ẹ̀?
Oh, we are on it, sir.
I am not talking to you. I'm not. I am not talking to you. What's your problem? Listen. Kí ni àwọn steps yín? I mean, kí ni tẹ́ ti rò? Kí ni tẹ́ ti ṣe nígbà tọ́rọ̀ fi rí bẹ́ẹ̀?
Sir, we're actually waiting for you to go, give us a go ahead, sir. Then we can work on it, sir.
Mo ti fún yín go ahead.
Yes, sir.
Go ahead.
Yes, sir.
Sorry.
Go.
Yes, sir.
Go, my friend.
Ọ̀ Jídé.
Sir.
Ọ̀rẹ́. Báwo ni? Kí ló ṣẹlẹ̀?
I'm sorry, sir. Officer.
Yeah. Okay. Mr. Muiwa, ẹ má bínú, sir. A kàn fẹ́ rí yín ní station wa ni. A fẹ́ béèrè àwọn ọ̀rọ̀ kan tàbí méjì lọ́wọ́ yín, sir.
Ajide, what is going on?
Stop all this. What do you mean by you are sorry, you are sorry, sir, you are sorry, sir? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ náà?
I'm sorry, sir.
Ah, Jídé.
Okay, mo ní láti pé ọ̀gá dẹ̀.
Mr. Muiwa, ẹ jọ̀ọ́, ẹ respect ara yín. Okay? Officer.
Yes, sir. Ah. Let's go, sir.
Can you please stand up?
Okay.
Good.
Jídé. I'm sorry, sir. Okay.
Uncle, ẹ try ilé àbí eléyìí, ẹ máa like ẹ̀ gan.
Ah ah, àǹtí, ẹ ṣé, mi fẹ́. Ẹ fẹ́ kí gbogbo ọmọ ìrajà tán síbí ni.
Ah ah, gbogbo nǹkan tó wúlò fún iná ni mò ń kó fún yẹn, wò ó. Tinúadé, má bẹ́ẹ̀ ìyá rẹ̀ máa kọ́ ọ́. Àbá, tí wọ́n ní kò lówó àpò ìwọ ní sọ wá sọ pé òórí, òórí, níbo ni mo ti rí lè báyìí sí? Ẹ má bínú. Má bínú náà lọ́wọ́ bá sọ lójoojúmọ́. Àbí kò ṣe nǹkan tẹ́tẹ́ rẹ̀?
Honestly, nǹkan tí mo fẹ́ nù. Ẹ ṣé. All right. All right.
Ẹ má rọrùn, ẹ jẹ́ kó bá yín calculate.
All right.
Ọkú ẹ máa patronize.
No problem, no problem. All right, thank you so much, man. All right. Yeah.
Àwọn ọmọ yẹn oníṣòro ni wọn. Mo ní kó lọ wò kó wá nínú kíní látàárọ̀ tó lòun ò rí àfìgbà tí mo jẹ tí mo lọ fúnra mi wá òun lórí yẹn.
Wo kò ní bínú ni. Ṣé nǹkan á tó báyìí náà wá rí nǹkan bẹ̀? Ṣé mo sọ fún mi pé nǹkan kékeré kan ni? Ṣé kékeré lélẹ̀?
Sister mi, ọlá yín náà ni ọlá Ọlọ́run ni. Tí ò bá ń ṣẹ̀yìn nǹkan, báwo ni ìgbà ìṣe fẹ́ jókòó bó ṣe jókòó yìí? Ah, èèyàn bíi titi ní ṣọ̀wọ́n. Ẹ yá mi lówó, ẹ béèrè lọ́wọ́ mi látọjọ́ yìí. Mo tún gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé ẹ yá ọ̀rẹ́ yín kan náà lówó tí ẹ béèrè lọ́wọ́ ẹ̀. Ah, sister mi, ilé yóò wá pọ̀ jù báyìí.
A dúpẹ́ fọlọ́run ọba. Kò kún ṣe pé bóyá àwa náà ò ní ìdówó. Àmọ́ mo mọ̀ pé ètí ìnìyàn tẹ́ bá ní ẹ máa definitely dá padà fún mi náà.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun gan ni, ojú òní tì í lágbára Ọlọ́run.
Kò tọ́pẹ́, tọ́pẹ́.
Àmọ́ sister mi, èmi fẹ́ mú àbá kan wá ní o. Mo tẹ́ ń rò ó pé bóyá gbogbo owó tẹ̀ ń yá àyàn yìí lọ́tùn lósì, bóyá kẹ kówó yẹn jọ, kẹ wá fi owó sí i, kẹ ṣí business kan tó máa tóbi gan tó yẹ pé ah, ó máa mì tìtì. Àbí èyí tẹ́ fi ń jókòó sílẹ̀ yìí, kò kí ń pẹ́ tí ayé máa fi ń sọ̀yàn lẹ́nu ò, sister mi.
Tí bá ní ọ̀rẹ́ ò yé mi, irọ́ ni mo pa. Ọ̀rẹ́ kúkú yé mi. Ṣebí mi lè mi ò ní ìdówó.
Ah, rárá o, sister mi, kò ṣe nǹkan tí mo ń sọ nìyẹn.
Tèmi ń yá yín lówó. Kò sí wàhálà. Àní kò sí wàhálà.
Kò ń ṣe nǹkan tí mi rò pé báyà tí wọ́n tún ṣe business pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe ń boom fún yìí. Tí wọ́n bá tún ṣe.
Hello? Ẹ káàsán. Ẹ́ police station. Kí ló wá débẹ̀? Kí ló ṣẹlẹ̀? Police station ibo nìyẹn? Mò ń bọ̀ sí. Mo ti ń bọ̀, màá rí i. Mo ti ń bọ̀, mo ti ń bọ̀.
Sister mi! Sister mi!
Ṣó mọ̀ pé ó stubborn gan ṣá? Yes. Because wo ìgbà tí mo ti ń béèrè question yìí lọ́wọ́ ẹ̀ tó jẹ́ wípé the same thing ló ń sọ lẹ́nu.
Ìyẹn lè máa fi mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni mo ń sọ, torí ọ̀rọ̀ mi ò yàtọ̀ tí gbogbo bẹ́ẹ̀ ṣe ń bi mí léèrè. I know nothing about this. I've been working in this company for the past 8 years. So kò lè jẹ́ sí náà ni màmá bẹ̀rẹ̀ sí ní ṣe rádaràda. Mi ò mọ kankan nípa nǹkan yìí. Mi ò mọ kankan nípa ọ̀rọ̀ owó yìí.
Will you keep quiet? Will you stop that? Irú ìsọkúsọ wo ló ń sọ jẹ́ lẹ́nu yìí? Ó ń sọ fún mi wípé o ò mọ̀ nípa owó tó jáde ní company yìí, àbí?
Mi ò mọ̀.
But Múyìwá, pẹ̀lú qualification ẹ̀, pẹ̀lú experience tó ń sọ wípé o ti wà nílé iṣẹ́ yìí tipẹ́. Now, ṣó mọ̀ wípé signature ẹ wà nínú àwọn tó gbọ́dọ̀ authorize bí owó ṣe máa jáde ní company yẹn?
Yes.
Ah, fine, signature ẹ wà ní document tó fi gbowó jáde mẹ́.
Document lẹ ń sọ̀rọ̀ pa ẹ̀, mi ò mọ̀ pé document yìí máa lead sí level yìí. I'm sorry. Láàrin kọ̀ọ̀kan mi lójú lọ́jọ́ ẹ̀ ni, you see, mo fẹ́ sáré kúrò ní ọ́fíìsì, like I'll be saying this. Mo ní mo fẹ́ sáré kúrò lọ́fíìsì, láàrin kan gbé wá ni mo dẹ̀ sáyẹn. Láàrin ni, láàrin ni.
Larry. Okay, fine. Larry tó ń sọ̀rọ̀ nípa yẹn, ibo ni mo ti fẹ́ rí Larry yẹn?
Mi mọ ibi tí Láàrin wà. Mi ò mọ ibi tí Láàrin wà.
Okay.
Ẹni tó bá ń ṣọ́, wọ́n máa ń gbọ́ jùlọ. Mi ò mọ ibi tí Láàrin wà. I'm serious. And òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín. Mi ò mọ anything pẹ̀.
Múyìwá.
Sir.
Ṣó mọ̀ wípé mi ò ṣe anything fún ẹ? Mi ò nà ẹ́, mi ò tọ́ṣọ̀ ẹ́. Mo lè fún àwọn ọmọ mi ní agbára láti fọ́ ìdí ìbọn mọ́ ẹ lórí.
Ha.
Yes! But wá rí pé mi ò ṣe yẹn, àbí? Still náà, mi ò ní ṣe anything fún ẹ. But ó dá mi lójú wípé n tó máa bá ẹ wí, n tó máa nà ẹ́ within one hour, ó máa dọ́dọ̀ ẹ. Good.
Wọ́n gé kí lẹ fẹ́ kí n sọ tó fẹ́ yàtọ̀ sí nǹkan tí mo ti sọ yìí? Nígbà tí mi ò kí sọmọdé.
Excuse me, will you keep quiet?
Ọlọ́pàá, ẹ jọ̀ọ́ sá, ẹ ràn mí lọ́wọ́. Ọkọ mi ò mọ nǹkan nípa ọ̀rọ̀ tó wà lẹ́yìn rárá. Kò mú nǹkan mọ́kàn, kò lóyàn jìbìtì. Ẹ jọ̀ọ́.
Madam, ẹ take it easy. Gbogbo nǹkan tẹ́ ń sọ yìí ò yé mi. Àmọ́ ṣé ẹ lè bọ́kọ yín sọ̀rọ̀?
Ah, ṣé bọ́kọ tìyàwó ni wá? Mo lè bá sọ̀rọ̀ dáadáa.
Ẹ understand mi. Ṣé ẹ lè bá ọkọ yín sọ̀rọ̀ kó gbọ́ sí yín lẹ́nu?
Mo lè bá sọ̀rọ̀ kó gbọ́. Torí ọkọ tìyàwó ni wà lè nífẹ̀ẹ́ ara wa, ń bára wa sọ̀rọ̀ tó dẹ̀ dáadáa gbọ́ yéké. Ah, èmi rè láyé mi.
Yes, sir.
Èmi rè láyé mi. Ní nǹkan tó mọwọ́ tó mọ̀ọ́sẹ̀ tó fìyà jẹ tó bá yìí. Ah, ọlọ́pàá, ìṣàánú mi, ẹ jọ̀ọ́, ọmọ ọkọ pa ẹ́.
Madam, gbogbo eléyìí tẹ́ ń sọ yìí, ẹ bá ọkọ yín sọ̀rọ̀ kó mọ bó ṣe lè gádà owó ká lọ fi bẹ ọ̀gá ẹ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kò mọ ọkọ nípa ẹ.
Gbogbo eléyìí tó ń sọ yìí, ọ̀gá ò gbọ́ eléyìí, kò lè understand ẹ̀.
Ẹwọ, ẹwọ, mi ò mo ti sọ, Mo ti sọ láìmọye ìgbà pé ẹ̀ẹ́dẹ̀ fẹ́ kí parọ́ fúnra mi ló kú báyìí, kò yé mi. Torí kò pé o understand kan sí. Mo sọ fún yín, mo ní mi ò mọ kókó nípa ọ̀rọ̀ owó yìí. Àbí mo ní mi ò mọ pa ẹ̀. Nǹkan tí mo ní tọ́ mi ní tèmi tọ́ mi, mi ò mọ nǹkan ní kan mọ́ tèmi.
Mi ò mọ̀. Ẹ wò ó, ọlọ́pàá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èmi ni kẹ́ bá sọ̀rọ̀. Nǹkan tó bá fẹ́ ká ṣe, ẹ sọ fún mi, ṣé sí yín.
Níbi
Nǹkan tó lè fi ràn mí lọ́wọ́ nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn tá a bá fi bọ́ bẹ́ẹ̀, jọ̀ọ́, ṣáà bá mi sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Èèlò ló ní lọ́wọ́?
Wọ́n ti freeze account ọ̀dẹ́ freeze kẹ̀ wọ́n tó tún bá mi jà lé lórí ni ẹ̀ bá wọn bá ₦400,000 bẹ́ẹ̀. Mo lè fi sanwó ọmọ school ni, mo fi sanwó ọmọ àwọn ọmọ mi ni. Tí bá pèèyàn àbí tí mo kọ́ lọ́tún lọ́sí, mo lè ní bí ₦6 million.
Bí mo ṣe jókòó yìí, mo ní 2.7 million tí mo lè kó wá bí mo ṣe jókòó yìí.
Ẹ ó sọ ọ́ sí àìlè rí bí 8 million plus.
O lè rí ₦6 million. Ìwọ ní 6 million, ẹ̀yin ní ₦2.7 million. Roughly ₦8 million là ń sọ̀rọ̀ nípa ẹ̀yẹn.
Kí ni ìtumọ̀ kan tẹ́sán yìí lè sọ pé lóní mo lè rí tàbí lọ fi gbé ọ̀gá náà?
Bẹ́ẹ̀
Ìjà tuntun fẹ́ máa rope mi ní báyìí, mo ní máa pè, mo ní máa kọ́ làwọn èèyàn ṣé tún ti rope mi ní àbáwò.
ẹ jọ̀ọ́, ẹ wọ́n láwọn máa pe àwọn èèyàn ní sá.
No problem, no problem, madam. Madam, I will try my best. Tóun bá kó ₦6 million wá, tẹ́yìn kó ₦2.7 million wá, ₦8 million nìyẹn. Then I will try my best. A máa mọ̀ tá a máa ṣe sí i.
Ẹ jọ̀ọ́, ẹ try best.
I will.
Ọkọ mi ò mọ̀ ó gbà kó lè ṣe ẹ̀kọ́ tẹ̀sán yìí o.
Madam, madam, ẹ dẹ̀ sure wípé ọkọ yín ò lè kò mọ̀ pa ẹ̀.
Sá. Ó dá mi lójú ni. Ó dá mi lójú ni kò lè ṣe.
Ó dá yín lójú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, má bínú. Ṣé ẹ fẹ́ sọ fún wa wípé ẹ ò gbọ́rú ẹ̀rí ni àbẹ́ òrírí?
Mi ò gbọ́ rẹ́rìí, mi lè fẹ́ rí rẹ́rìí láyé mi.
Ẹjọ́ ṣé léṣù lẹ́yìn mi lẹ jẹ́ ni àbí báwo? Kí ni ìtumọ̀ ilé?
Yes sir.
Ṣé léṣù lẹ́yìn mi lẹ jẹ́ ni?
Take him back, no problem.
Mo yẹ explain fún yín tó ẹ̀kọ́ ṣe bẹ́ẹ̀ ni wípé bóyá.
Take him back, take him back.
Alágbára Ọlọ́run máa yọ ẹnu ẹ, ẹlẹ́dàá mi àtẹlẹ́dàá máa yọ ẹnu ẹ.
Today sir.
Ó dà.
Màá bẹ̀rẹ̀ sí ní máa bẹ́ẹ̀ gbogbo nǹkan tí mo lè ṣe. Ẹ wo ọ̀gá, ìjọ òní ká gbówó ìwá, ìjọ òní ká kọ wá, òun nìyẹn sì kò sí bó ṣe máa ń kọ́ọ̀lù, kò sí fóònù lọ́wọ́ ẹ̀.
Ẹ̀yin ẹ má worry. Madam, ẹ má worry. Ṣé bóun ní ₦6 million lọ́wọ́? Ẹ̀yin 2.7.
Ó lóun máa wá ni.
Ẹ má worry, ẹ má worry, mo mọ̀ kó máa ẹ má worry.
Ọ̀gá, mi ní fẹ́ kẹ́ bara jẹ́ jù torí nǹkan tó ṣẹlẹ̀ yìí o. Torí mo mọ̀ pé kò sẹ́ni tó wù kó wà nù kan báyìí. Àmọ́ eléyìí ti ṣẹlẹ̀ ní, ọ̀gá. And then èmi fúnra mi, mo mọ nǹkan tẹ́ ti lose lórí ọ̀rọ̀ yìí o. I know what you've lost on this case.
Ó mọ nǹkan tí mo ti lose gan. No, ó mọ nǹkan tí mo ti pàdánù. Ṣebí mi ni mo la àwọn nǹkan tí mo pàdánù, ó lè bá mi explain ẹ̀. Èmi mo mọ nǹkan tó ti ṣe mí Jídé lórí nǹkan tí mi ò mọwọ́ tí mi ò mẹsẹ̀. I know nothing about this. Mi ò mọ anything. Project tí mo ṣe gbogbo ẹ̀ dúró sójú kan ní gbogbo nǹkan tí mo ṣe, kò sí nǹkan tí mo lè rí ṣe inú ẹ̀ mọ́. Ó because of nǹkan tí mi ò mọ̀ pa ẹ̀.
Múyìwá, Múyìwá, ó ti tó o. Tí ó tún fi máa bara jẹ́ níṣojú àwọn ni.
No, you know what? Oh, Àdùfẹ́.
Òun ló ń sọ fún yín pé ó ṣì máa dà.
Mi ò lè get over ilé.
I know.
Ẹ madam, ó tiẹ̀ ti ń dàbọ̀ báyìí o. Bẹ́ẹ̀ ni, kí n tó kúrò lọ́fíìsì kí tó máa bọ̀ ń bí báyìí, òun ni mò ń gbọ́ pé wọ́n ti gbúròó ìkọ́nú àwọn ọ̀gá tó ró dán yẹn ní ọ́fíìsì Ghana. Bẹ́ẹ̀ ni mà. And then ìyàwó ìkọ́nú wọn náà, wọ́n ní mo sọ pé òun mọ bó ṣe máa ṣe tó máa fi rí owó yẹn padà.
Ah! Ẹlẹ́dàá mi, mo dúpẹ́. Ẹlẹ́dàá mi ò sùn o, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹni ó ti gbúròó kọ̀ sí Ghana. Ìyàwó kan náà máa rówó yẹn. Ah! Mo mọ torí pé ọkọ mi ò kì í mú kan mọ́kàn, kò kì í mówó olówó. Lágbára Ọlọ́run, ọwọ́ wọn máa tẹ̀ wọ́n, àṣírí wọn máa tú. Ṣé o ti gbọ́ báyìí fún ìwà?
Èmi ò bá suggest nǹkan kan. Mi bá suggest pé bóyá kí wọ́n lọ bẹ MD.
Ìyẹn ọ̀gá wọn.
Bẹ́ẹ̀ ni mà.
Ó yẹ ká lè lọ bọ̀ ọ̀gá wọn, àbí?
Ó ṣe gan-an, Jídé.
Bẹ́ẹ̀ ni sir. You're welcome, sir.
Ṣe gan-an, Jídé, ó ṣe gan-an.
Èmi tí ń lọ nìyẹn ma. Yes ma.
So sorry, ọ̀gá, ìjọ tó lọ. Ẹ má bínú sí mi. You know I can't do this. I've been working for you for long, sir. Mi ò lè ṣerú nǹkan báyìí, sir.
Ẹ jókòó.
No, ọ̀gá, ẹ jẹ́ kí n wà báyìí. I know what I'm saying. Please, ẹ jẹ́ kí n wà báyìí.
Please, ẹ jókòó. Madam, ṣẹ́yìn níyàwó ẹ̀?
Sá, bẹ́ẹ̀ ni sá.
Ẹ̀yin ẹ jókòó tó wọ́n bá jókòó.
Ẹ jókòó ń tí yín.
Ṣé sà? Ẹ wò sà, ṣé rí, mo ti fọ́kọ mi náà ó ti tójọ́ 3. Mo mọ̀ ọ́ dáadáa. Kò kí ń mú nǹkan mú nǹkan, kò ń mú nǹkan èèyàn. He is a straightforward person. Kò yẹ yín sà, tí ó máa ṣe pé gbogbo nǹkan tí mò ń rí yìí pẹ̀lú bí mo ṣe ń wo ìpalákọ̀wé nìyí ni, mi ò bá ní kò sí nǹkan tí mi ò fẹ́ kẹ́ fi wà. Bó jẹ́ gbogbo babaláwo tẹ bá mọ̀ pátápátá ni kẹ́tẹ́ ká lọ sọ́dọ̀ wọn, torí pé ẹ̀mí mi gbé mo mọ̀ pọ́kọ mi ò ṣe.
Èèyàn ò ṣe trust tó bẹ ṣe ń sọ ìwọ máa yìí. Ó lè jọ́kọ́ ẹ lóòótọ́ tán bá bí yín níbejì, ìyẹn ò mí pé kí ẹ mọ̀ wá ara yín dénúdénú. Mú ìwà ṣe bí mú ìwà ni ó disappoint me. Look here, madam. Sórí tí kì bá ń ṣe ọlá ìfẹ́ tí mo ní sí, nítorí ó ti fìgbà kan jẹ́ ọmọ dáadáa rí, kò yẹ kí n allow yín ká wọlé. Ẹ́ mú ìwà. Gbogbo ara ẹ̀dá sọ́run jọ. Ẹnẹ́yìn níyàwó ẹ̀, mo mọ ojú yìí níbì kan.
Bẹ́ẹ̀ni sà. Èmi náà, ìgbà tí mo ti débí mo ti ń wò bíi pé èmo ọmọ ojú yìí ń bì kan.
Àbúrò mi kan, Fúnmiláyọ̀ lórúkọ ẹ̀. Mo rántí ní ọdún kan tí ó ń rọbí, wọ́n wá gbé e kúrò ní church. Mo ṣe gbé kúrò ní church yẹn, hospital tí wọ́n gbé lọ ni mo ti lọ pàdé wọn. Mo wá pàdé woman kan níbẹ̀, òun náà light in complexion bíi tiẹ̀ báyìí, tó ń bá wa ṣe runnings, tó ń sáré lọ here and there, up and down.
Bridget Hospital?
Yes.
Àǹtí Fúnmi.
Ó mọ̀.
Ó mọ̀ wọ́n, church kan náà jọ ń lọ.
Ìwọ ni?
Bẹ́ẹ̀ni sà.
Ìwọ gangan mo rí lọ sùúrù. Oh my God.
Àwọn ńkọ́?
Ó wà dáadáa, ó ti padà sí Amẹ́ríkà, ó wà òkè, ó ti ẹ̀ ṣe dáadáa. Even nígbà yẹn, lẹ́yìn ìgbà tó lọ tán bí oṣù bíi 6 ló máa ń sọ pé kí n máa bóun dúpẹ́ lọ́wọ́ sister yẹn, kí n máa dúpẹ́. Èmi ò dẹ̀ mọ̀ sister mi, ò mọ bí tí máa wá ẹ sí.
Ọlọ́run la máa dúpẹ́ fún sà.
Ah ah, omi máa lè yan o, omi máa lè yan o.
Bá mi kí wọn.
So ìwọ ni. Anyway, sórí wọ, sórí láàárín èmi àti ẹ, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Èmi ẹ ó fẹ́ ṣe kí ni? Tó bá tún dọ̀bálẹ̀, police station ló bá padà sí. Ṣó mọ̀ pé fúnra ara mi ni mo ní kán bail ẹ out ní police station? Tí n bá kọ̀ tí mi ò bá rí owó yẹn, èmi fúnra ara mi ni màá sìn ẹ́ dọ́gba ẹ̀wọ̀n. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Èmi ò like kéèyàn máa finú tọ̀yàn, kéèyàn máa betray yàn. Mú ìwà betray mi lórí èlò. Anyway, oyè insist pé wọ́n kọ́ ló jí.
Èmi kọ́.
Gbogbo ayé dẹ̀ mọ̀ pé wọ́n ló jí. But tán bá investigate tán, mo repeat, tá a bá parí investigation yìí, tó bá jálé ẹ lórí pé o mọ̀ ń pa ẹ̀, o involve, màá sìn ẹ́ lọ́gbà ẹ̀wọ̀n báyìí. Ṣòwárí, if possible, màá wá bẹ̀bẹ̀ pé kí ìtọ́ tí yẹn o kọ́ fún mi kí n máa mú lọ́lé, pé kò lè kú sẹ́wọ̀n ní kí n ṣe torí nǹkan méje. O ti betray mi jù. Look ẹ̀, ṣé wọ́n kàwé?
Bẹ́ẹ̀ni sà.
Kí ni qualification ẹ̀?
Mo ní master nínú accounting.
Masters nínú accounting. Wow. Ìdí tí mo ṣe ń béèrè pé ṣé wọ́n kàwé, nítorí pé àyè ẹ̀ lọ́fíìsì ó sì yọ ọ́ lẹ̀, mi ò dẹ̀ lè gbà síṣẹ́ mọ́, but ó wù mí kí n ṣe oore yẹn sí sàkání yín ni mo ṣe ń wò pé instead of òun, kí n replace ẹ sí iṣẹ́ tóun ṣe.
Mo lè ṣiṣẹ́, kódà mo ti ṣiṣẹ́ rí, àmọ́ ìgbà tí.
Pé kí ni?
Mo lè ṣiṣẹ́ sà.
Anyway, tó bá jẹ́ pé lóòótọ́ làwọn credentials ẹ wà lọ́wọ́ ẹ̀ tí o ò parọ́, tó jẹ́ pé accounting ló ní, anytime next week o lè kó wá sọ́fíìsì mi, so mo lè gbà wọ́n síṣẹ́. Mo ìwá etí ẹ̀ mélòó o lè dáhùn, etí ń dùn ẹ́, o stubborn ẹ. Mo mọ̀ pé àtijọ́ draw battle line, èmi àti ẹ àtijọ́ bẹ̀rẹ̀ ìjà. Màá bá ẹ jà ìjà yìí, màá bá ẹ jà ìjà yìí, wọ́n á gbọ́ láyé, wọ́n á gbóde mọ̀. Tí mi ò bá sìn ẹ́ dẹ́wọ̀n, sọ pé ìyá kan bàbá mẹ́wàá ló bí mi. Màá sìn ẹ́ dénú ẹ̀wọ̀n ní ìtura wọlé yìí. Èyí tó lè mú ẹ ṣe ẹ̀wọ̀n kí ẹ̀wọ̀n ẹ mọ níwọ̀n ni pé kẹ́ kó balance owó mi wá fún mi. Good day, ẹ máa lọ.
Àṣìyí ò wù mí Ọlọ́run ọba. Tó bá ní ọ̀kan wà tó lè outsmart ọkọ mi, màá nírọ́ ni. Àmọ́ mo mọ̀ pé ó nídìí tọ́lọ́run fi ń ṣe gbogbo eléyìí fún wa. Mú ìwà. Mú ìwà.
Má sọ̀rọ̀ ẹ, mò ń gbọ́ ẹ, má sọ̀rọ̀.
Mo fẹ́ bi ẹ́ pé kí ló rò sí nǹkan tí ọ̀gá ẹ̀ sọ lẹ́ẹ̀kan? I mean, tán ní kí mi wá bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dọ̀ wọn.
Kò ní dáa fún ẹ. Ó ní ṣoríire. Kò ní yẹ.
Mú ìwà! Ó sọ lè sinmi rí èyí pọ̀.
Ó pọ̀ lẹ́nu mi gan. Ìwọ ló ti ọ̀pá bọ́ọ̀lù máa lù fún ẹ. Ó ní ṣoríire. So, gbà mí. So bó ṣe rí rèé.
Rárá.
So wọ́n dẹ̀ mi dúró níbi iṣẹ́ lórí nǹkan tí mi ò mọwọ́ tí mi ò mẹsẹ̀. Ọ̀gá mi ní kí wọ́n wá bẹ̀rẹ̀ iṣẹ́ bẹ̀. Ó lè ní kọ̀ láti sọ fún mi wípé wọ́n fẹ́ padà lọ ṣiṣẹ́ bẹ̀. So bó ṣe rí rèé. So bó ṣe rí nìyẹn, Àdùfẹ́.
Rárá, rárá.
O fẹ́ gbà ṣe mi ṣe lójú mi.
Rárá, mi ò
So bí tó ti gbàjẹ́ lẹ́nu tèmi, ìwọ fẹ́ lọ bá ṣiṣẹ́ bẹ̀. Ọ̀gá mi ló dẹ̀ fẹ́ gbà ẹ́ síbi àbí kìlẹ̀ ṣòbìnrin, ọkùnrin dẹ̀ lọ́gá mi yẹn. Ọkùnrin lọ́gá mi tó dẹ̀ fẹ́ gbà ẹ́ síbẹ̀ kókó máa lọ ṣiṣẹ́, ó dẹ̀ nígàn láti sọ fún mi pé mo fẹ́ lọ ṣiṣẹ́ pẹ̀lú ọkùnrin.
Kò rí bẹ́ẹ̀, Múyìwá. Kò rí bẹ́ẹ̀.
Kò sí wàhálà. Kò sí problem, kò sí wàhálà. Ìwọ Adúfẹ́.
Okay. Ah! Mo ti ṣẹ̀sín, mo ti tẹ́. Mo ti tẹ́.
Ẹ ò rí òpònú ajá tó ń gbọ́ àtẹ̀gùn.
Ah! Mo dé wọ̀rọ̀ yìí kí n tó sọ ọ́. Mo rọ̀ ọ́. Tó bá ti gbé mi dákẹ́, Adúfẹ́.
Òpònú ajá tó ń gbọ́ àtẹ̀gùn.
Mo rọ̀ rẹ̀ yìí o.
Over love dey worry.
Ah! Mo ti tẹ́, mo ti ṣẹ̀sín.
Òpònú ajá tó ń gbọ́ afẹ́fẹ́ o, over love dey worry you. Máṣu máa tọ̀.
Ìwà tí gbogbo ilé ìtẹ̀ fi ń ṣẹlẹ̀ báyìí, ó ti ẹ̀bùn mi gbọ́ rárá.
Kọ́gùn kọ́gùn kọ́gùn.
Ẹ
Kí ni mo fẹ́ sọ fún yín bẹ́ẹ̀? Ṣé mo fẹ́ dẹ́ ẹkúnlẹ̀ fún yín ni kẹ́ ẹ lè máa sunkún àbí kí ni ìtumọ̀ ẹ̀? Kí ni mo fẹ́ sọ fún yín bẹ́ẹ̀?
ẹ wá ṣe sọ fún mi. I'm your mother, you could have confided in me.
Ẹ wo mọ́mì, kò sí nǹkan tí mo fẹ́ sọ lórí ẹ̀, kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ ṣe lórí ẹ̀. I'm very sorry about that. Ẹ má bínú lórí ẹ̀. Ẹ má bínú. Mi ò mọ́wọ́, mi ò mẹsẹ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mo dẹ̀ mọ̀ pé bó pẹ́ bóyá Ọlọ́run á ṣe ìtòdà lórí ẹ̀ ni, please.
Ìyá tó mọ ọwọ́ tó mẹsẹ̀ tó dẹ̀ ń jẹ báyìí torí Ọlọ́run.
Mọ́mì, reason tí mo fẹ́ sọ fún yín ni ó ní í sìn ordinarily pé gbọ́, ó ti lọ, ó ti lọ bó ṣe máa lọ sí. Ẹ wá dúró tẹ́tún tẹnumọ́ tẹnumọ́ tẹnumọ́.
Ga o, ẹ má ṣàánú fún wa o.
Ẹ kú ìjà, ẹ kú ìjókòó mà. Ìgbà tẹ́lẹ̀ mo ní kí n gbélé fún un.
O ṣé, mi ò mọ nǹkan kan, mo wà okay, I'm okay. O ṣé, God bless you, mo appreciate o ṣé ìyàwó mi, o ṣé. Ẹ mú ìwà ti ẹ̀gbọ́n náà, kí ló dé tó fi fẹ́ kí ìyàwó ẹ̀ ṣiṣẹ́ gan náà? Mo tiẹ̀ fẹ́ mọ̀ díẹ̀ gangan ní èní yìí.
What are you talking about?
Don't pretend, don't ever pretend to me, o mọ̀ nǹkan tí mò ń sọ now. O ò fẹ́ kí ìyàwó ẹ̀ ṣiṣẹ́.
I don't understand what you are saying, mommy. Torí ẹ mọ̀ gbà tó ń ṣiṣẹ́. Ẹ mọ̀ pé Àdùfẹ́ ti ṣiṣẹ́ rí. So mi ò understand the content láti sọ ń sìn. Bíi ti báwo? Àṣọ ló wá fẹjọ́ sùn yín ni àbó wá complain fún yín pé mi ò jẹ́ kó ṣiṣẹ́?
Pẹ́rín ìyàwó ò fẹjọ́ sùn mí rárá. Ó kàn sọ pé òun bínú sóhun pé ọ̀gá ẹ̀ ó ní kóun wá ṣiṣẹ́ ní iléeṣẹ́ òun ló ṣe ń bínú sóhun.
Mi gbọ́.
Nǹkan tó sọ fún mi nìyẹn pé òun bínú sóhun.
Àdùfẹ́. Àdùfẹ́.
Mo fẹ́ lọ wo oúnjẹ tí mo.
Ó better kó lọ wo oúnjẹ tó sè ní kitchen kó lè jókòó síbẹ̀. Ó jiná kò jiná kó jókòó síbẹ̀. Àdùfẹ́, Ọlọ́run jọ́ mi káàkiri.
Mọ́mì ló ń bẹ sọ̀rọ̀ o. Mọ́mì ló ń bẹ sọ̀rọ̀, má ranjú mọ́ mi.
Àdùfẹ́ mi ni mọ́mì ló bá mi sọ̀rọ̀.
Mú ìwà.
Àdùfẹ́, mọ́ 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 má tẹ̀ mú ìwà mi. Ṣé bí nǹkan tẹ́ fẹ́ ṣe lẹ ti ṣe yẹn? Ṣé bí ẹ fẹ́ wá síbí láti dà lébi rú ni? Ṣé bá Àdùfẹ́ ló dìde sí tó wojú mi àbí? Àbádùfẹ́ kọ́ ló wojú mi ẹ̀, mọ́mì ló bá ẹ sọ̀rọ̀.
Mi ò dálé ẹrú.
Lọ́nà wo?
Òótọ́ ọ̀rọ̀ ni mo máa ń bẹ́ẹ̀ sọ, mú ìwà.
Kí lóòótọ́ ọ̀rọ̀ tẹ́ ń bá mi sọ nínú pé ẹ fẹ́ da lé mi rú? I don't understand.
Òun ló níṣẹ́ lọ́wọ́ yìí.
Tíyàwó ẹ̀ náà ò níṣẹ́ lọ́wọ́, kí lẹ wá fẹ́ máa jẹ?
Kí ló kàn yín pẹ̀lú yẹn mọ́ mi?
Ó kàn mí.
Ìjọ́ wo ni mo wá bá yín pé kẹ́ fún mi lówó kí n fi bọ́ family mi? Ìjọ́ wo ni mo wá bá yín lórí ẹ̀? O lè ṣe máa kọ ẹ̀yìn mi àti ìyàwó mi síra torí kí ni? Mo ní right láti ṣe nǹkan tó bá wù mí nínú ilé mi o. Mo dẹ̀ ní right láti sọ fún ìyàwó mi ibi tó bá wù mí kó lọ àbí tó kó má lọ síbẹ̀. Aṣẹ́wó ni ọ̀gá mi jẹ. Ó dá mi dúró níbi iṣẹ́, ó lóun ò lè gbà mí mọ́, òun á gba ìyàwó mi. Ibo ló ti ṣerú ẹ̀? Ṣẹ́yìn gbọ́rú ẹ̀rí? Màámi ṣe ẹ fà gbọ́rú ẹ̀rí sétí? Ó sack mi níbi iṣẹ́, ó lóun fẹ́ employ ìyàwó mi. Why?
Mú ìwà.
For the very first time tó máa rí ìyàwó mi, kí ni ìtumọ̀ yẹn?
Mú ìwà ní sùúrù.
Ẹ máa ṣe lọ, ṣẹ́ gbọ́, ẹ máa ṣe lọ.
Mú sùúrù.
Ibi tẹ́ ẹ bá bàjẹ́ ní ṣe fẹ́ máa rí.
Ṣé ká sọ pé ààrẹ ń gbóná ni?
Ara tèmi ń gbóná lórí wípé ìyàwó mi jẹ́ aṣẹ́wó tó jẹ́ oníṣìnà.
Why you?
Báwo ni mo ṣe máa mú ìyàwó mi lọ síbi kan lọ bẹ̀bẹ̀ tí ìyàwó tí ó tọ́gà mi máa sọ fún mi pé kí ìyàwó mi wá bẹ̀rẹ̀ iṣẹ́, òun ò lè gbé mi padà síṣẹ́ mọ́?
You be greedy. You be greedy man.
Ẹ wá ní mo láṣẹ́wó lórí yẹn.
You be greedy man.
Mú ìwà wá gbọ́ tèmi yìí ẹ̀, jẹ́ kí ìyàwó ẹ ṣiṣẹ́.
You no one let you go. You no one let you go.
Kí n jẹ́ kó ṣiṣẹ́. Thank you ma, ẹ bá wa wáṣẹ́.
You be greedy man. Oh. Come on, stop acting like a fool. Can you please grow up? We are in the 20th centuries. Arákùnrin, you no want your wife to work. Ó fẹ́ kíyàwó ṣiṣẹ́. Ó gbàgbé pé àgbájọwọ́ la fi ń sànyà, àjèjọwọ́ kan ò gbẹ́rù dórí.
Ah, ọ̀gá, ẹ káàbọ̀ sà.
Ń ṣẹlẹ̀ báwo ni?
Adúpẹ́ sà, ẹ káàbọ̀, ẹ kú iṣẹ́ ní sà.
Òpònú ajá
Ẹ pẹ̀lẹ́.
Ẹ sà, ẹ pẹ̀lẹ́ sà.
tó ń gbọ́ afẹ́fẹ́ ó bá láǹfùlé wárí.
Ẹ jọ̀ọ́ sà, mo dẹ̀ fẹ́ rí yín sà o.
Ìwọ nìkan ló yẹ the reason for
Ó máa rí ẹ later, máa rí ẹ later please.
Ẹ jọ̀ọ́ sà, ẹ má gbàgbé fi mí sọ́kàn sà.
your action. Àmọ́ bàbá sunkún yẹ ká mọ̀ ríran ọ̀rẹ́.
Àdùfẹ́, kí ló ṣe ń tà?
Ọkọ ìyàwó, bàbá ń sunkún yẹ ká mọ̀ ríran ọkọ ìyàwó.
Tánú ilé mi nínú compound mi. Kò síbi tí mi lè jókòó sínú compound mi o. Nígbà tí gbogbo ẹ̀ ti rí báyìí ń sìn, ká gbà fọlọ́run ni.
Question tí mo bí ẹ ò tí ì dá mi lọ́wọ́. Àdùfẹ́, is unusual of you kò gbàgà kó ló jókòó síta. Kí ni nǹkan tó ń jókòó ṣe níta? Simple.
Bóyá ó ní purpose.
Ó ní purpose tó fi jókòó ta.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mo lè mọ ìdí tó fi jókòó dẹ̀?
Ah, torí mo mọ̀ pé tí bá lọ sókè, mo lè gbàgbé sùn lọ. Mo ṣe wò pé kí n jókòó síbí díẹ̀ ká lè jọ fojú kojú ká lè sọ nǹkan tó wà nílẹ̀. Owó school àwọn ọmọ yìí ni wọ́n ti kọ lẹ́tà títí títí tó ti sún mi. Báà la ṣe fẹ́ rí owó school ká ètè lọ san.
Àdùfẹ́, torí owó school àwọn ọmọ. Ṣé ó ní purpose tó fi jókòó síta?
Kò tó torí. Kò tó torí.
Ṣé nǹkan ò máa ṣẹlẹ̀ ṣá?
Ah, owó school àwọn ọmọ ẹ̀.
Ojú òde tiẹ̀ ló ṣe sọ pé nítorí owó school àwọn ọmọ ló ṣe jókòó síta.
Ẹ gbà mí, ojú á tì mí lórí owó school àwọn ọmọ mi fẹ́ béèrè lọ́wọ́ ọkọ mi.
Kódà kò sí wàhálà, èló lówó school wọn tá a fẹ́ sọ?
1.2 ni.
What? Kí ló wí?
Kí ló ṣẹlẹ̀?
₦1.2 million.
Ó ẹ̀ṣẹ̀ ń san ni.
Ibo ni kí n ti rí yẹn sìn?
Ah ah, a máa wá ní.
Tí n bá ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pẹ̀lú condition tí mo wà ń sìn, mo lọ fẹ́ kí n ti rí 1.2 million naira.
Ṣé àwọn ọmọ ẹ fẹ́ mọ condition tó wà lẹ́yìn kó wọlé kó wá bó ṣe máa san fún wọn.
Bóyá èmi á jẹ́ kí wọ́n mọ condition tèmi wà, bóyá ká dá àwọn ọmọ padà sí public school.
Ọlọ́run ò ní ṣe tèmi bẹ́ẹ̀ mú ìwà.
Ó ń tọrọ ẹ̀jẹ̀ school.
Dá àwọn ọmọ padà síbo.
School wo lèmi lọ?
Ẹ ìwọ lè lọ, àwọn ò lè lọ́rú ẹ.
School wo lèmi lọ? School wo ni mo lọ?
Bí wọ́n ṣe yan tiẹ̀ nìyẹn, bá ọmọ tèmi o, wọn ò yàn bẹ́ẹ̀.
Ẹ kò sí wàhálà, tọ́ọ̀ bá yàn bẹ́ẹ̀ láti ilẹ̀, condition dẹ̀ ti fẹ́ jẹ́ kí wọ́n yàn báyìí, máa dá wọn padà sí public school ni.
Ọlọ́run ò ní jẹ́sẹ́, kò sí nǹkan tó jọ, kò ní lè work sẹ́.
Ẹ Àdùfẹ́, láwọn ọmọ tí mo bí.
Mo ti gbọ́.
Ó dà, kò sí wàhálà, bóyá o ti ṣiṣẹ́ kan síbì kan tó fẹ́ lọ kó owó ẹ̀ tó fẹ́ fi sanwó school wọn. No problem.
Lẹ́nu ẹ, lẹ́nu ẹ mú ìwà, bóyá èmi ti ṣiṣẹ́ kan síbi kan ní fẹ́ lọ kówó fún wọn.
Kí ni? Kí ló mean? Ó gbọ́ mi.
Oh, so wọ́n mọ̀ pé ṣé wà important àbí? Ló ṣe jẹ́ kí n ṣiṣẹ́?
Gbẹnu sọ́hun, gbẹnu sọ́hun.
Ló ṣe jẹ́ kí n ṣiṣẹ́ àbí?
Ta ló ń bẹ̀ sọ̀rọ̀? Gbẹnu sọ́hun. Ta ló ń bẹ̀ sọ̀rọ̀? Iṣẹ́ kan wà níbì kan.
Wọn ní jẹ́ sòótọ́ ọ̀rọ̀.
Ó gbẹnu òṣì sọ́hun. Wọ́n bí mo ti sọ nǹkan tí màá sọ lọ́wọ́ yìí, mi ò tí ì lówó báyìí.
Ó máa ní ó lè wọlé, ó lè wọlé.
Èmi á ní òkè kò sọ. Àdùfẹ́, Àdùfẹ́, èṣù ò nílò ẹ o. Èṣù ò nílò ẹ, má jẹ́ kí èṣù lù ẹ bí mo ṣe sọ fún ẹ. Ṣó sí ẹ, má jẹ́ kí èṣù lù ẹ torí mi mọ ogun bó ṣe yẹ̀yẹ́ mi ń sìn. Kí ni tí mo gbélé náà? Ó wá wojú mi nítorí condition tó ṣẹlẹ̀ ń sìn.
Come on, stop acting like a fool.
Àbí ẹ jáde lọ lọ ṣe iṣẹ́ tó bá máa ṣe.
Can you please grow up?
Jáde jáde lọ lọ ṣe tó fẹ́ ṣe.
We are in the 20th
Tèmi nìkan ṣáà wòwó
Mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ.
century.
owó máa fi sanwó sukú àwọn ọmọ mi.
Arákùnrin, you no want your wife to work.
Káyọ̀ jẹ́ kí n ṣiṣẹ́ ìsinmi máa gbèrè owó sukú àwọn ọmọ mi lọ́wọ́ ẹ̀. Bóyá owó máa fi sanwó sukú àwọn ọmọ mi.
Ó fẹ́ kíyàwó ṣiṣẹ́. Ó gbàgbé pé àgbájọwọ́ la fi ń sànyà, àjèjọwọ́ kan ò gbẹ́rù.
Parent ńkọ́?
Ó wà ní room wọn.
Wọ́n wà nínú wọn. Move. Move. Ẹ gbójú yín sókè. Mo ní kẹ́ wo mi.
Mo ṣe dá mi dúró ní mi mọ́wọ́, mi ò mẹsẹ̀ lórí nǹkan tí mo ṣe, mo ṣe dá mi dúró ní mi ò lówó kankan ló lè yà.
Mr. Man, tí wọ́n bá tún béèrè lọ́wọ́ ẹlẹ́kùn sí tó parọ́, mo máa waste ẹ̀ dànù.
Ẹjọ́ ẹjọ́.
Kangaroo. Calm down. Ẹ fẹ́ act smart àbí?
No, mi ò act smart, mo ṣe ní gbogbo ẹni mo sọ yẹn.
Ẹ gbọ́ lójú ayé àbí?
Mi ò lówó ni.
Kí ló ṣe ẹ́? Kí ló special ayé ẹ̀ tó bò?
Kò sí ọ̀kan tó special ayé ẹ̀, ó bẹ̀rù ni. Ó bẹ̀rù. Sọ̀rọ̀ náà, kò bẹ̀rù ní.
Mo bẹ̀rù ní, mo bẹ̀rù ní, mo bẹ̀rù ní. Màá gba owó lọ́wọ́ yín, màá gba gold lọ́wọ́ yín, màá tún bá yín lájọṣepọ̀.
Ẹ má ṣe, ẹ má ṣe, ẹ wo, ẹ wo, ẹ lè bá alájọṣepọ̀, ẹ lè bá alájọṣepọ̀. Ó pè mí kẹ́ pa mí, ó pè mí kẹ́ pa mí.
Mo máa waste ẹ̀ dànù.
Ó pè mí kẹ́ waste mi, kẹ́ bá alájọṣepọ̀ lọ. Lẹ́mi jọ.
Kí ló ṣe lè?
Ẹ lè bá alájọṣepọ̀.
Ọjọ́ bucket, ọjọ́, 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 ọjọ́.
Ó pè mí, ẹ pa mí.
Baby. Baby.
Kí ló tó sùn?
Mo ń forí calculate ní jàre.
Fèmí lẹ̀.
Ẹ fóònù yín ni, fóònù yín ring. Fóònù yín ring sẹ́.
Ṣé wọ́n ló ní fóònù ni àbí mo ní fóònù?
Ẹ wo ẹni tó lè máa pè ní irú time yìí, àmọ́ ó lè wà important o.
Adùfẹ́, kí ló dé tó ń pè mí táyì? Wọlé wálé. Wọlé wọlé wálé. Wọ́n ti lọ. Wọ́n ti lọ. Ṣé wọ́n ṣe ọkọ léṣe? Ah! Wọ́n gbádìí ìbọn mọ́kọ lórí. Kí ló bá wọn fà níbẹ̀ tó fi gbádìí ìbọn mọ́ lórí?
Dìbọn, dìbọn, dìbọn. Ṣé wọ́n bá wọn fa nǹkan kan ni?
Báwo lèmi ṣe fẹ́ mọ̀? Nǹkan kan tí mo kàn mọ́ pamọ́ ìwà ni wípé ó lágídí jù, mo dẹ̀ máa sọ fún wọn bá lọ́mọkùnrin máa ṣàgídí mọ́, irọ́ ni, kò ní gbọ́ràn.
Mo lè wá lọ.
Mo fẹ́ tọ̀ jọ, mo mọ̀ fẹ́ sáré tọ̀.
Múyìwá. Báwo ni? Ṣe better? Ẹ̀gbọ́n mi, ìgbà tó wálẹ̀ kan òun sùn ni. Wọ́n dẹ̀ ti lọ sọ́ọ̀tì ọ̀rọ̀ bí wa. Kí ló ṣe é báyìí? Ò dé dúpẹ́ lọ́wọ́ wọn kí wọ́n.
Adúfẹ́ máa wo ní jẹ̀jẹ̀rẹ̀ mọ́mọ́ tó ń yọkọ̀ lẹ́nu. Kò ń ṣègbéraga mọ́. Iṣẹ́ ni. Iṣẹ́ ni tó nípọn gan. Ṣé tó bá ti wọnú ayé èèyàn máa ń kọ́ àwọn oríṣiríṣi èròjà mọ́ra. A kó wọn mọ́ra jíganjigan. Ó ti kó wọlé ẹ̀ báyìí sẹ́. Òun ni ò lè sanwó nǹkan kan mọ́, o ti o useless, owó hospital gan bill tó kéré jù o ò lè san. So kí láǹfààní ẹ̀? Adé máa sọ, wàá máa ṣe báyìí, wàá máa ṣe báyìí, wàá máa ṣe báyìí. Ṣó tán? Ṣó tán àbí ó tán?
Ẹ̀gbọ́n mi, ìyẹn náà ti pọ̀ jù.
Má bínú.
Ẹ̀rí pàrà èèyàn ìyá rẹ̀ tún sọ̀rọ̀ síbẹ̀ yẹn kó dáa.
Má bínú Adúfẹ́, má bínú. Mi ò mọ̀, ṣùgbọ́n mi ò mọ̀. Pẹ̀lẹ́, ṣùgbọ́n. Bí wọ́n ṣe la nǹkan mọ́ ẹ lóyún tó bá bẹ̀ lọ, wàhálà àbúrò mi ló pa àbí àbò kúkú ìfẹ́. Ń ṣòṣì.
Ẹ ṣe.
Ó ṣòṣì. Ọlọ́run fún ẹ lálàáfíà. Gbogbo ọmọ kan fẹ́ sọ parting word ni, parting word. Mò ń lọ, mo fẹ́ fún ní parting word. Ọlọ́run fún ẹ lálàáfíà. Ó ṣòṣì. Ó ní o ṣé lónà ṣé o lè sọ̀rọ̀ náà, ṣé irin tán là mọ́ ẹ lórí yẹn ó mú òun náà lọ?
Ẹ̀gbọ́n mi, ó yá sẹ́.
Àwọn má bínú, má bínú.
Mo ń bọ̀.
Má pẹ́ o.
Ẹ ló sọ̀rọ̀.
Ah, ó lè sọ̀rọ̀.
Ẹ jẹ́ àlọ́ jàre. Ẹnì ṣó.
Ọ̀bí ẹ, ọ̀bí ẹ, ọ̀bí ẹ.
Ẹ̀rọ sọ wà níbà ìsà.
Tani, tani, tani?
Ẹ pẹ̀lẹ́ sà. Ọ̀gá mi.
Serious?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, pẹ̀lẹ́ o, kí lára ti ṣe? So ó serious tó báyìí. Èmi ò mọ̀. Mo dé ọ́fíìsì láàárọ̀ yìí, kan náà àwọn old friend ẹ̀ tẹ́jọ́ ń bára yín ṣeré lọ́fíìsì mi. Àwọn ni wọ́n wá ń ṣàlàyé pé ó lè wá ka ẹ mọ́. Mi ò wá mọ ohun tó ń bá wọn fà débi pé wọ́n wá lè lá nǹkan mọ́ ẹ lórí. Mo wá rò pé àbí òun prove stubborn láti lè ṣé nǹkan ṣàgbà ò pọ̀ lọ́wọ́ ẹ̀ ṣá.
Wọn ò gbowó lọ́wọ́ mi o, kò sówó lọ́wọ́ mi, mi ò lówó mọ́. Kò sí ọ̀kan lọ́wọ́ mi, gbowó tó wà lọ́wọ́ mi náà láti kó lẹ́gbàá, mi ò lówó kankan lọ́wọ́ mọ́.
Bóyá kò yé ẹ. Àsìn owó, money, pé ṣé owó tí wọ́n gbà, owó mi sọ nǹkan kan mi, owó ṣé kò ṣàpọ̀?
Ọ̀gá, mi ò parọ́, mi ò lówó o. Wọ́n fẹ́ báyàwó mi lájọṣepọ̀ tipátipá, òun ló fa gbogbo eléyìí tó ṣẹlẹ̀ sí mi. Mi lówó.
Ohun tí mò ń béèrè ni pé bóyá owó tó yí wọ́n ká mọ́ ẹ lọ́wọ́ bóyá kò pọ̀, bóyá bíi 5, 6 or 7 million naira nìkan nìwọ náà fún wọn. Wọ́n dẹ̀ ti lé, wọ́n ti mọ bí capacity ẹ̀ ṣe tó, bóyá yẹn ni ó ṣe wọ́n.
Ọ̀gá mi ò mọ̀ o. Kò sówó, wọn gbówó kankan lọ́wọ́ wa, wọn ò gbowó.
So baby, o mean pé ẹ rí nǹkan kan fún wọn? Anyway, baby, ṣé everything wà okay ṣá?
Bẹ́ẹ̀ ni sà.
And because tìkúnlẹ̀ àbíamọ ló ṣe mí ni mo ṣe ní kí n wá yọjú sí ẹ nígbà tí mo gbọ́rọ̀ nǹkan bẹ́yìn ṣòdìbọ́. Má fara lẹ̀ o, má fara lẹ̀ o, èmi ń padà lọ síbi iṣẹ́ mi.
Ṣé sà. Mo fẹ́ sáré sí wọn.
Okay.
Mo fẹ́ sìn.
Ṣọ́gà yìí lérò pé mo mọ̀ pé owó ni àbí mo mọ̀ nípa owó yìí?
But baby, kí ló dé tí wọ́n disappoint ara ẹ bẹ́yìn? Mo sọ fún ẹ the other time pé padà wá bá mi lọ́fíìsì, bóyá a rí nǹkan kan fún ẹ kí n fi wọ́n replace ọkọ ẹ. Ṣé o mọ̀ pé ìfẹ́ tí mo ní sí ló jẹ́ kí n wà ń bí gan lénìí? By right, kò tí ì yẹ kí n wà ń bí pẹ̀lú àdúró ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ níbi iṣẹ́. But mo love ọkọ ẹ, mi ò lè gbọ́rú nǹkan bẹ́ẹ̀ yẹn kí n má wàá yọjú sí wọn. Ìyẹn ni mo ṣe wá ní kí wọ́n wá. Wọ́n yìí investigate matter ẹ̀ lọ́wọ́, àbí ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ bẹ́yẹn tó investigate lọ́wọ́, ṣé màá ní kó tó máa tìwòyí máa bẹ̀rẹ̀ iṣẹ́ ni? Ìyẹn ni mo ṣe ń wá ìkan lára àwọn èèyàn ẹ̀ bí irú ẹ̀ pé kí wọ́n wá replace ẹ̀ níbi iṣẹ́, kí wọ́n yìí máa ṣiṣẹ́ lọ. Àbí iṣẹ́ òun ẹ̀ ṣe ni?
Ah, iṣẹ́ wù mí ṣe sà. Kódà mo ti ṣiṣẹ́ rí.
Ó ti ṣiṣẹ́ rí?
Bẹ́ẹ̀ ni, mo ti ṣiṣẹ́ ní CBP Bank rí.
Where? Wow. Ẹ kí ni tó wá gbé e kúrò ńbẹ̀?
Ẹ má worry sà.
Ah, I see. Ó ti yé mi. Àbí ìwọ náà jalè kúrò ńbẹ̀ gẹ́gẹ́ bí ọkọ ẹ̀ náà ṣe jí owó?
Ọlọ́run ò ní jẹ́ rárá o. Nǹkan tí mo actually fẹ́ sọ fún yín lọ́jọ́ yẹn nìyẹn tí ó sọ pé ní kíni tí mi ò fi sọ mọ́.
Ṣé o yìí lè sọ nísìnyí àbó tí ì lè sọ náà?
Ọkọ mi ò fẹ́ kí n ṣiṣẹ́.
Ọkọ ẹ ò fẹ́ kó ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ọkọ ẹ ni ò fẹ́ kó ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
My good God. Ó máa ṣe o. Èmi ò mọ̀ pé èèyàn bẹ́ẹ̀ ni. Èmi ò fẹ́ kó mind ẹ̀. Ṣó mọ̀ tí èmi ṣe ní kí wọ́n wá? Kò sí nǹkan kan láàárín wa. Mi ò dẹ̀ need ẹ for anything. Love tí mo ní sí ọkọ ẹ, mo dẹ̀ wí pé ẹ ó yìí ṣẹ̀ lọ́wọ́, wọ́n yìí investigate ẹ. So kí wọ́n wá replace ẹ, kí wọ́n wá máa ṣiṣẹ́ lọ́dọ̀ mi. Since tó ti wá ní ọkọ ẹ ní ò fẹ́ ó ṣiṣẹ́ yẹn, kò sí wàhálà. But tó bá tún sì ríro dáadáa, o lè pè mí o, àbí kó wá bá mi. Ṣé o bọ́?
Ẹ ṣé gan sà.
Ọlá,
Ẹ ṣé sà.
The reason of my action, the reason, The reason, the reason of my action.
let's go. Okay. All right.
Èmi mo máa ń mórí lọ́bẹ̀ tí mo fi wà rọwọ́ bẹ́ẹ̀ bá bí mi lèrè máa ní sọ o. Ojú bá farabalẹ̀ o, ó di dandan orí. Àní ẹ̀ mo sọ, má ṣe gbọ́ tẹ́lẹ̀ kan o. Èyí fújòwò mi, tèmi nìkan ni ẹ o. They want no reason for my action. The reason for my action. I dey love you, I dey love you. No be say.
Ibo ló ti ń bọ̀ náà? Ó fi ta nílẹ̀ sórí bẹ́ẹ̀. Àbò lórí burúkú yẹn. Mo bá ìyàwó mi sọ̀rọ̀, ó sọ pé kí n calm down, ó ń ṣe eré ni. Máa gbá etí ẹ̀. Mo ń ṣe bí ẹni tó rí ẹ̀ ti yí. Kí ló dé tí mò ń ṣe bí wèrè àbí? Àbí kan tó bá mi sọ fún ẹ̀, mo ń ṣe bí mo.
Nìkan ni o, tèmi nìkan ni o, tèmi nìkan ni o, èmi nìkan ló yẹ. The reason of my action. Tèmi nìkan ni o, tèmi nìkan ni o, èmi nìkan ló yẹ. The reason of my action. The reason of my action. The reason, the reason, the reason of my action. Èmi mo máa ń mórí lọ́bẹ̀ tí mo fi wà rọwọ́ bẹ́ẹ̀ bá bí mi lèrè máa ní sọ o. Ojú bá farabalẹ̀ o.
Báwo ló ní ìlú ẹ̀? Ṣé kò ó ti rí wọn?
Mo ti fi ọdún.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mọ́. But ẹ má stress ara yín o, ẹ jẹ́ kó rí yín ṣe dáadáa.
Ẹ pẹ̀lẹ́, ṣe dáadáa ni?
Ẹ rárá sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ káàsán.
Ẹ lẹ́.
Ẹ ń bọ̀, ẹ má pẹ́ sà.
Ọ̀tọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ má kí mi o. Rẹ́mi wá, ẹ má kí mi àtọ̀. Ẹ wò, Báìbù ni mo gbélé yìí. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ ní Yorùbá tó Yorùbá. Ẹ gbọ́n o, Bíbélì tí a jọ ń kà, ó ní ẹ jẹ́ ká gbọ́n nínú gbogbo. Ọgbọ́n yín dàbá yìí. No, ara ohun gbogbo tí Bíbélì sọ, òun náà làwà náà yìí. Bìíní ni mo wà ní conference. Ibẹ̀ ni mọ́mi Tóyìn ti pè mí wípé incident kan ṣẹlẹ̀ báwọn amúrọ̀bà wálé. Eré yẹn ni mò ń sábọ̀ kí n tó tún gbọ́ another incident pé ẹ lọ na ìyàwó yín. Ẹ na ìyàwó yín tó bí wípé ẹ̀jẹ̀ wa ń dà ní ara yín, ó ń dà lórí yín. Tẹ́ bá gbabẹ̀ kú, àwọn èèyàn wa máa sọ wípé ewé kan ò ní bọ́ lára igi láì jẹ́ pé Ọlọ́run mọ̀ sí, láì mọ̀ wípé àfọwọ́fà yín ni. Look at you! Lórí yìí pé ẹ̀yin suspect ìyàwó yín, you are overprotecting her. Brother Muyiwa, ẹ jẹ́ ká gbọ́n nínú gbogbo.
Ẹ ṣé gan sir, ẹ ṣé mo dúpẹ́.
Mọ́dà Tóyìn, Ọlọ́run ò ní ṣe ọ̀rọ̀ yín ní ọ̀rọ̀ ẹkún. Ṣẹ́gbọ́?
Àmín sir.
Ọlọ́run ní ṣe ọ̀rọ̀ yín lọ́rọ̀ ẹkún. Brother Muyiwa, ìkan lára àwọn ọmọ ìjọ ló dá company lẹ̀, ó dẹ̀ wá wọn capable hands láti bá ṣiṣẹ́. Tí ẹ bá ní interest láti ṣe, mo lè advice pé kẹ́ ẹ lọ kí n dẹ̀ dúró fún yín, kẹ́ ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ mbẹ̀.
Ẹ kò sí wàhálà sá. Ẹ ṣé gan sá, mo dúpẹ́ fún gbogbo àwọn ọ̀rọ̀ tí ẹ sọ. Ẹ ṣé gan. Màá mọ bí màá ṣe yọjú sí yín tí màá lè lọ ṣiṣẹ́ ń bẹ̀ sá.
Pé ẹ bá dẹ̀ fẹ́ lọ, ẹ lè mú ìyàwó yín dání. Brother Muyiwa, ẹ dáwọ́ yẹn padà báyìí. Kí lẹ lọ fọwọ́ yẹn ṣe mẹ́?
Mo kàn gbọ́ lórí bẹ́ẹ̀dì ni.
So kákẹ́ mi ò sí bí sìn, ẹ tó máa lágbàjú.
Rárá o, rárá.
Brother Muyiwa, àìmọye company tí ọkọ àtìyàwó ń ṣiṣẹ́ tí ò sí wàhálà.
Sá.
Tó jẹ́ wípé ó jẹ́ fòkó jẹ́ báǹkì, ọkọ á ṣe tiẹ̀ lọ́tọ̀, ìyàwó á ṣe tiẹ̀ lọ́tọ̀. Ẹ nínú ohun gbogbo, ẹ jẹ́ ká gbọ́n nínú gbogbo. Olúwa wà pẹ̀lú yín o, ojú òní tí yín o, ẹ jẹ́ ká gbàdúrà lórúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa aláyọ̀ ayọ̀, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni nínú ohun gbogbo ká máa dúpẹ́, Olúwa gbà yín wa. Mo fi brọ́dà Múyìwá lé yín lọ́wọ́.
Àdùfẹ́. Àdùfẹ́ náà. Ó ti sọ. Kí ló ṣẹlẹ̀? Lọ́mọ ní kí ni problem ẹ gbogbo?
Problem báwo?
Àdùfẹ́, kí ló ṣe ẹ́ ni mo béèrè.
Múyìwá, kí ló ṣẹlẹ̀?
O lè bi mí léèrè pé kí ló ṣẹlẹ̀. Mo ní pé ṣé ara ẹ yá?
What is it again? I don't understand you these days.
Ṣé ara ẹ yá question ni mo bí ẹ, kò dá mi lóhùn, Àdùfẹ́.
I'm all right.
You are not all right. You are not okay.
How?
Tó bá wà okay, o ò ní ṣe nǹkan tó ṣe yìí. Wáṣọ òṣì tó wọ̀ náà. Ibo là ń lọ tó wọrú aṣọ yìí sìn? À ń lọ fún interview, o ò tí mẹ́ni tó máa bá bẹ̀, ó wọrú aṣọ yìí.
Ìjọ́ wo ló bẹ̀rẹ̀ ilé Àdùfẹ́? Just tell me, what is the meaning of all this rubbish?
You be greedy man.
I didn't know it was this bad.
You be greedy man.
Oh, mọ̀ kó báyìí tó yẹ, oh, what are you telling me?
You be greedy man.
Oh, will you get inside and put on another thing tó better ju òṣì tó wọ̀ ẹ́ lọ?
No one left to go. No one left to go. Yeah. You be greedy man.
What is all this?
Oh.
Tó bá sún mi, màá sọ pé mi ò lọ mọ́.
You stop acting like a fool.
What is all this?
Can you please grow up?
Màá sọ pé mi ò ṣe mọ́.
We are in the 20th centuries.
Kí ló ṣàdùfẹ́ tó ṣe báyìí?
You don't want your wife to work.
Okay.
Ó fẹ́ kíyàwó ṣiṣẹ́. Ó gbàgbé pé àgbájọwọ́ la fi ń sànyà, àgbéjọwọ́ kan ò gbẹ́rù dórí.
Hello babes, wo kò ní ìdí kó pè mí padà rárá rárá. Àsìkò tí mo wà yìí kó máa fàdúrà ràn mí lọ́wọ́ ló kù. Mo máa pẹ́ fúnra mi. All right, later.
Òpònú ajá tó ń gbọ́ afẹ́fẹ́ ó bá láwùjọ wárí. Ìwọ nìkan ló yẹ the reason for your action. Àmọ́ bàbá sunkún yẹ ká mọ̀ ríran ọ̀rẹ́. Ọkọ ìyàwó bàbá ń sunkún yẹ ká mọ̀ ríran.
Okay, sir. Miss Oluwakemi Fọlọ́runṣọ́ Demola. Okay, ẹ lọ straight, the first door by the left. Ẹ wọ̀ bẹ̀.
Ọ̀gá Túndé.
Welcome, sir.
You're welcome, sir.
Welcome, sir.
Welcome. Àdùfẹ́.
Ẹ jọ̀ọ́, sorry, ẹ jọ̀ọ́, ká lẹ́nu yẹn.
Ọ̀gá wa nìyẹn.
Ọ̀gá bó àṣà ọ̀gá tó ní bí àbí?
Yes, ọ̀gá wa yín báyìí.
Ẹ́?
Ṣé kò sí wàhálà?
No, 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 no. No problem.
Ah.
Àdùfẹ́ dùfẹ́. Nígbà tí mo rí ọmọ ṣáà òbí, akọjú ọlá rẹ̀ nà ọ́. Mo dẹ̀ mọ̀ pé bí mo ṣe rí ẹ báyìí, ìrìn ayọ̀ ni mo rìn. Tí ò bá mú yàn bí, mò ń ṣiṣẹ́ níbà yẹn, mo tún máa gbaṣẹ́ bí ṣàmì.
Àdùfẹ́. Ah. Èmi náà bí kan bíbá fún.
Mákànjọ́lá, ìwọ ló ní bí?
Bẹ́ẹ̀. I'm the MD CEO of this company.
Mákànjọ́lá, ìwọ ló ní bí? Mo sọ náà, mo ní ìrìn ayọ̀ ni mo rìn lẹ́yìn jẹ́ kó wá.
Ní sùúrù, Àdùfẹ́. Calm down. Ní mo dé láti rí. Mo mọ how hardworking you are. Tó o bá ti change o. Ó kì í ṣe union leader, but mo mọ bó ṣe gbajúmọ̀ unionism. A lè dárúkọ méjì mẹ́ta mẹ́rin láti dárúkọ ẹ̀. You are a no nonsense lady. Ah, ó kì í fi bákan kankan nínú.
O ṣe gan, Marcus, inú mi dùn gan ni, I really appreciate. Inú mi dùn torí ìrìn tí mo rìn lénìí, ìrìn ayọ̀ gbáà ni.
Bẹ́ẹ̀ni.
But màá kọ́ fẹ́ kó ṣe consider ọkọ mi. Ṣé lọ́kọ mi tó rẹ̀ yẹn, wo ó wà intelligent ju èmi lọ bàjẹ́bàjẹ́ o. Very hardworking man. Ìwọ jẹ́ kí nǹkan tí ẹ pé wá kí wàá tí ẹ jọ ní one on one chat, wàá fall in love pẹ̀lú ẹ, trust me.
Àdùfẹ́, àníjà àtọkọ ẹ̀ tí ẹ máa wá nǹkan mi fọkọ ẹ̀. As a matter of fact, máa surprise ẹ. Wọn náà dẹ̀ mọ̀ pé kò bójú mu kí wàá tọkọ ẹjọ́ máa ṣiṣẹ́ ní same office.
Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀.
Àdùfẹ́, ó burú. Ó burú. Kò bójú mu. Ẹ kò bójú mu. As a matter of fact, tó bá máa fi di Wednesday, màá nípàdé pẹ̀lú àwọn members of board. I invite nǹkan tí wọn náà bá ní láti sọ. Feel free, it's not even about the job. Come and talk about your experience.
Thank you so much. I really, really appreciate. But má ṣe fẹ́ kó consider ẹ̀.
Oh, sorry.
Tèmi nìkan ni o, tèmi nìkan ni o, tèmi nìkan ni o, èmi nìkan ló yẹ the reason of my action.
Okay, sir, right away, sir. Mr. Pelumi Adeyemi, go straight, first room by the left.
Tèmi nìkan ni o, tèmi nìkan ni o.
Mr. Kí ló ń bọ̀lẹ̀ lọ? A ti ń wáyé látàárọ̀ àti pèyìn pèyìn pèyìn.
Mo lọ lo restroom ni mo lọ tọ̀ ni.
Restroom. Ṣé everything wà òkè? Ó ti tẹ́lẹ̀ kẹrin tẹ́ lọ sí restroom o.
What are you telling me? Ṣó ní iye ìgbà tí wọ́n gbọ́dọ̀ tọ̀ lọ́fíìsì yìí ni?
Ṣó ní iye ìgbà tí èèyàn gbọ́dọ̀ lọ tọ̀ ní restroom yìí ni, àbí kí ló ń try láti sọ fún mi?
Ẹ take it easy, Mr.
Má sọ fún mi pé kí n take it easy. Kò yẹ ń sìn, òun ló máa bá sọ̀rọ̀ pé kó take it easy. Ṣó ní iye ìgbà tí mo lè lọ lo restroom ni, àbí kí ló tó ṣọ́ mi lọ tó ṣọ́ mi bọ̀? Sọ fún mi.
Jẹ́ àtètè sọ tó máa fẹ́ ṣe. Ọkọ mi wà sálẹ̀.
Ọkọ ẹ̀ bá lọ́fíìsì. Ọkọ ẹ̀ tí mo lè ní kọ́ gbé lọ, kọ́ lọ ṣe shopping fún. Bẹ́ẹ̀ ni.
Wọ́n lọ ṣọ́ọ̀bù fún wọn. Jẹ́ kó tètè gbé lọ kó lọ ṣe shopping fún. Tó bá wà lọ lọ́nà, kó yà ní oúnjẹ, kó ọ̀rọ̀ oúnjẹ fún wọ̀ bíi àdé kó jẹun. Wọ́n ṣe tán, kó máa lọ ṣe shopping.
Ṣé lóòótọ́?
4 hours, ká lè gbádùn ara wa.
Ah, nice.
Ọ̀rẹ́ mi, ọkọ mi tí mo sọ lélẹ̀.
Oh, Mr. Muyiwa. Oh, your wife has spoken highly of you. It's a pleasure.
Tèmi nìkan ni o, tèmi nìkan ni o, èmi nìkan ló yẹ. The reason of my action, the reason of my action, the reason, the reason, the reason of my action. Èmi mo máa ń mọ́rí lọ́bẹ̀ tí mo fi wà rọwọ́ bẹ́ẹ̀ bá bí mi lèrè máa ní sọ o. Ojú bá farabalẹ̀ o, ó di dandan kó rí.
Ṣòtán ẹ̀ gbà lé mi gbà lọ́la. Ṣé o tó fi rẹ̀ ṣe ilé? Mo sọ mo ní ẹranko lẹ tó fẹ́ yẹn kì í ṣe èèyàn. Wà nírọ̀ ọkọ mi ni o, mo nífẹ̀ẹ́. Ṣòtán ẹ̀ wọ́n bí kò gbọ́ mi dáadáa. Ibi ni màá dúró sí. Bóyá pé màá sùn ni màá sùn. Tó bá ti ń discharge ẹ̀ báyìí, ilé mi ló lọ straight.
Ó better.
Ó wà tó lọ́wọ́ ọkùnrin mọ́ láyé kò ṣojú mi.
Sorry sir, ìjọ low voice yẹn. Àwọn patients wà ní next ward, sir.
Sorry. Kò sẹ́ni ọ̀rẹ́.
Sorry, please. Ṣé ìwà ilé? Ṣé ẹni tí wọ́n pè léèyàn rí? Dá mi lóhùn náà. Mo tún bá bẹ́ẹ̀ sọ kó máa wo bí. Wọ́n náà wò láti òkè délẹ̀, wò láti ilẹ̀ dókè. Ṣé èèyàn ni wọ́n yìí? Abẹ́ranko. Bó ṣe nà tó yìí, bó ṣe gùn tó yìí, wo bó ṣe gùn. Ó dẹ̀ ṣubú léyàwó ẹ̀ bẹ́ẹ̀, ó ń lù ú. Ẹ mú ìwálé mi. Ṣé bí lọ́wọ́ ẹ̀ náà? Kó ẹ pé àbúrò ẹ̀ kí ọkùnrin kan máa ṣe bẹ́ẹ̀, báwo ló ṣe máa feel? Dá mi lóhùn.
Tí ó bá tẹ̀ jẹ́ wípé bó ṣe jẹ́ ni, human rights ló yẹ kó dá sọ̀rọ̀ wa yìí, prison ló yẹ kẹ́ kú sí.
Adúfẹ́, ṣé wàá okay?
Ó wà okay, sir.
Mi ì bí ẹ lọ́rọ̀. O ti gbọ́? Adúfẹ́, mo ń bí ẹ, dá mi lóhùn. Ṣé o wà alright?
Ó wà alright, sir. Ẹ wò, ẹ má bínú sí mi. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ẹ má bínú. Èmi náà kì í ṣọmọdé bẹ́ẹ̀ náà. Èmi náà ti realize pé gbogbo nǹkan tí mo ṣe yìí kò make sense lóòótọ́. Ó dẹ̀ ń dojú tèmi náà, kì í ṣẹjọ́ mi gbogbo ilé, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ní ìgbà tí ẹ̀ tí o fẹ́ wá.
Akílóye ní tí mi fẹ́ wá.
O fẹ́ wá. Fẹ́ wá.
Ah, ẹ rọra o.
Ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́.
Ǹlẹ́ o.
Bọ̀dá, ẹ jọ̀ọ́ bá wa pe ìyàwó yín bọ̀tà. Kí ni kí ẹ ní à. Ààrẹ kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí o. Kábíyèsí o. Ah, kábíyèsí. Adé á pẹ́ lórí.
Àṣẹ.
Bàtà á pẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ o.
Àṣẹ.
Àṣẹ.
Ìgbà ọdún báyìí, ọdún kan ṣoṣo ni.
Àṣẹ.
Ẹ wo nípa ti ọjọ́ bí òun la ní ká tètè yọjú sí. Kí kálukú wa mọ ipa àbí àwọn nǹkan tá a bá fẹ́ mójútó ń bẹ̀ láti lè tètè ṣe torí kò gbọdọ̀ wọlé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Níta àti torí ẹ̀ ní ká tètè yọjú sí yín láàárọ̀ nìyẹn.
Kábíyèsí o, ní àfikún, ṣe rí ti ọjọ́ ìbí yín tẹ́ fẹ́ ṣe yìí, àwọn ò fẹ́ kó jẹ́ nínú pálásì yìí nìkan, àfẹ́káyé gbọ́ kọ́ọ̀rọ̀ mọ̀, kódà àwọn èèyàn wa tó wà lókè òkun láàbúrò tí gbogbo wọn dé síbi ọjọ́ ìbí yín.
Bẹ́ẹ̀ni.
Fantastic.
Òde. Ẹ má bínú jàre, ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Lóòótọ́ èmi ni mò ń ṣọjọ́ òbí, àmọ́ gbogbo olùdájọ́ ń ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Agoro lọ sínú mọ́tò, àwọn envelopes àgbàǹgbà tá à ń bọ̀ lẹ́kàn lọ kó wa.
Okay.
Má lọ náà.
Mo rò kẹfẹ́ sọ nǹkan.
Lẹ́nu gbogbo ta jàre. Ah ah.
Bínú sí mi jàre, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ. Kẹ́ lè mọ̀ pé èmi fúnra mi ò jókòó tẹ̀tẹ̀rẹ̀ nígbà tá à ń bọ̀, fúnra rárá mi ni mo gbéra mi lọ sí ọ̀dọ̀ àwọn píríńtà tí mo lọ gba gbogbo àìlè tó wà níbẹ̀.
Kábíyèsí. Iṣẹ́ ìgbọ̀nsẹ̀ nìyẹn, àwa lè bá fi rán káwa lọ kó wá.
Gbogbo ẹ̀ máa ṣe papọ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kábíyèsí, ẹ máa pẹ́ fún wa.
Àṣẹ o.
Ẹni bá ní kẹ́ ẹ má pẹ́, òun ló máa ṣíwájú yín lọ.
Àṣẹ, àṣẹ.
Kábíyèsí, ṣe rí ti àìfìtẹ̀sọ yẹn? Ẹ jọ, 100 péré lè nífẹ̀ẹ́. 100 ti tó. Ah, kábíyèsí, ah, àwọn èèyàn máa nífẹ̀ẹ́ yín o. Ah, wọ́n nífẹ̀ẹ́ yín lu àyè.
Ẹ kábíyèsí, ṣeré mi tèmi, ib 300 lè máa kó lè mi lọ́wọ́ o. Bẹ́ẹ̀ ni, ṣé ọ̀pá wo obìnrin tiwa láìka fẹ́fẹ́ yẹyẹ? Ah, máa kóró wọlé lọ́jọ́ yẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni tí wàá rí. Ẹ ṣé gan ni mo dúpẹ́. Á dẹ̀ yọrí sí rere lágbára lọ.
Àṣẹ o.
5,000 ní ọ̀kọ̀ọ̀kan fẹ́ ó wà lẹ̀. Kí lẹ ló ṣẹlẹ̀ lórí ilẹ̀ yẹn gangan? Ah, ṣé ló tó yẹn ni? Ok, tó bá di àárọ̀ ọ̀la, mú ìwà máa yọjú sí yín. Ẹ́ wọ́n lẹ́ni tó bá débẹ̀ wọ́n máa bẹ lórí. Ẹ wọlé. Ah, wọ́n máa bẹ́ni tó bá wá sí wọ́n máa bẹ lórí. Ok, ẹ kò sí wàhálà. Tó bá ṣe ń di àárọ̀ ọ̀la báyìí, mú ìwà máa kàn yín lára. Ẹ má wọrí. Ẹ ṣé. Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀?
Ẹ sọ pé àyè ń jáde. Ó dẹ̀ yà mí lẹ́nu bí mo ṣe wọ bíǹsì tí mo rí pé ti bọ́ra sílẹ̀. Ṣé àlọ́mọ́ ni?
Bí bọ́ra sílẹ̀ mi, kí ló fi jẹ́ problem títí ẹ?
I'm sorry, dear. Oh, so má bínú, má bínú, dear. Ẹ má bínú, kábíyèsí.
Múyìwá, mind your speech.
I'm sorry.
You better be sorry for yourself. Because tó bá di àárọ̀ ọ̀la, òun lọ sọ́lọ́hún dá. Ó ti yẹ ẹ.
Ọlọ́run dá jìnnà díẹ̀.
Ó jìnnà, ó jìnnà fún wọ. Kò sí ẹ ń ṣe business mi nìyẹn. Torí wọn láwọn kan jàdulẹ̀ ń bẹ̀ àbí whatever nǹkan wọn ní ìṣòro pẹ̀lú lẹ̀. Mo dẹ̀ sọ fún ọ pé tó bá ti débẹ̀, gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ lórí ilẹ̀ yẹn ṣá, òun láti yanjú ẹ̀.
Ní Ọlọ́run dá.
Bẹ́ẹ̀ni.
I'm sorry. Ìgbà tí mo fẹ́ wọlé, mo ń gbọ́ tí ẹ ní conversation pẹ̀lú èèyàn kan pé wọ́n máa bẹ́ orí èèyàn kan tó bá wá síbẹ̀. Ṣé kìí ṣe Ọlọ́run dá?
Oh, ó ti di ṣíṣe àbí? Kí n máa sọ̀rọ̀ nínú ilé kó máa fetí kọ́ ògiri máa gbọ́ nǹkan tí mo bá ń sọ.
No, mo kàn sọ pé.
Kí ni no mú ìwà? Ọ̀nà máa bẹ́yàn lórí tó bá lọ síbẹ̀, àdádẹ́ náà máa lò.
Ẹ má jẹ́ kí n lọ síbẹ̀ ńgbà yẹn.
Ṣáàdà ràn wọ́n ni.
Àdá máa ràn mí, mi ò kí ń ṣe àdá òràn, àdá ràn mí.
Oh, ó kì í ṣe àdá ọ̀ràn.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ń sá fún àdá níta. Inú ilé tó wà yìí, ṣé o mọ̀ pé ìbọn ló fẹ́ kojú ẹ̀?
Kí ni mo ṣe? Kí ni mo ṣe? I'm sorry, please.
You are sorry.
I'm sorry.
Tomorrow morning, go to Ọlọ́rundá.
Jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín.
Ta ló ń kúnlẹ̀ fún? Jẹ́gẹ́ gbọ́ tó sàjọ bọ́ sàjọ. Get out! Tó bá wà lọ́pọ̀kùnrin nìyẹn.
Bí mo ṣe lálàá ẹ̀ nìyẹn o. Àtìgbà tí mo ti jí báyìí, mi ò get ara mi rárá. Mo yẹ di ẹrú ìyàwó mi nìyẹn o.
Ẹ̀mí pé ìyàwó yín jẹ́ ọba.
Ó jọba o.
Ó wá ràn yín iṣẹ́ lọ mélèé wá gbélé lọ fẹ́ ní báyìí gbélé.
Ó sọ mí di PA gangan ni kódà in fact lọ́kọ-láyà gan láàrin mi àti ẹ̀ kò sí mọ́.
Ó lágbára gidi gan. Wo fine girl. Ẹ̀yin kọ́ ni fine girl. Ẹ fún mi ní green kan. Ah, ó serious there o.
Wow.
Yeah. Ah, yeah, ẹ bá mi ṣe. Ìyàwó yín jẹ́ ọba. Ah, no, never mind. Kò sí wàhálà. Ọlọ́run kò
Ní sọ̀rọ̀ ẹ̀ Délé.
Yes, bro.
Mo bẹ́ẹ̀ sọ gbogbo nǹkan tí mo bá ẹ sọ yìí. So the next thing tó máa sọ fún mi ni pé kó fún ẹ ní green kan.
Oh.
Kí ni ìtumọ̀ yẹn sìn? Òun mu ọtí lórí ọ̀rọ̀ tó ń dùn mí.
No, ẹ̀gbọ́n, ẹ ní sùúrù.
Kí ni ìtumọ̀
Ẹ ti há o. No, I must be sincere to you. Ẹ ti há. Okay. Ṣẹ́rí, ká gbà ìpè nílẹ̀ Yorùbá, obìnrin ò kí ń jọba. Adelé ni obìnrin máa ń jẹ. Àmọ́ let's bring it to reality, sir. Ṣẹ́rí, ní level tí ìyàwó yín fi ní owó lójú àlá yẹn, ẹ jẹ́ kí n fi wé Dangote àbí kí n fi wé Diezani. Ẹ ti rí bí level owó yẹn ṣe heavy tó. Tó bá wá ní owó dé level yẹn sà, ó máa máa dà yín ríboríbo ni. In fact, ó máa ní kẹ́ ẹ bá wọn fọ pants. Ẹ má jẹ́ kó fọ́ ní sà, ẹ máa ṣàǹdí fún wọn nínú toilet. Mi ò parọ́ fún yín, ó máa sọ yín dẹrú pátápátá ni.
Ẹ máa dẹrú wọn. I must be sincere to you, but n tèmi fẹ́ kẹ́ ẹ ṣe ni wípé tó bá jẹ́ èmi ni ẹ̀yin ni o, tó bá jẹ́ ẹ nífẹ̀ẹ́ woman tá à ń sọ̀rọ̀ ẹ̀ ni, ẹ máa máa block ẹ ni. This is the tabular form. Ṣẹ́rí tó bá ti ń work, tó fẹ́ tẹ̀tí ń rí i pé movement wọn yìí wọ́n lè succeed, ẹ block ẹ. Tó bá tún ti take any move tẹ̀ rí i pé ó make sense, tẹ̀tí ń rí future pé ẹsẹ̀ tí arábìnrin ìgbé yìí ó máa dà fún ní àwùjọ, ẹ block ẹ. Any movement, ẹ block ẹ. That is the tabular form tèmi máa fún yín. Ẹ lọ ṣiṣẹ́ lórí ẹ. Èmi ò lè parọ́ fún yín. Ẹ má wò pé toró jẹ́ bíbá ẹ láti ṣe fàájì o. Ah, that is it.
Baby, can I ask you a question?
Ask now.
Yeah. Ṣé tí bá ti wà òkè nsìn, tí mo ti ń ṣiṣẹ́, tí mo ti wà òkè dáadáa, ṣé o máa block mi ni?
No now, mi lè block ẹ. Ó kàn yẹ pé ẹ̀yin obìnrin púpọ̀ nínú yín, ẹ bàjẹ́ gan. Tẹ́ bá ti lọ ní change lọ́wọ́ báyìí, ọkọ ò ní lè control yín lé mọ́. Tó bá jẹ́ ìyàwó mi náà lọ náwó ni o, tó náwó rẹpẹtẹ gan, á fẹ́ lè di housewife o. Torí mi ní jẹ́ kó mi ní allow ẹ̀ kó bọ́ síta débi tó máa náwó tó máa fi máa gàpá lé mi lórí.
Ẹ́.
Ẹ kọ̀lẹ́ sà.
Ẹ káàbọ̀ sà.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ó kàn ta sí mi létí nù. Ṣé pé gbogbo nǹkan tí mò ń sọ ń bí ẹ̀ ń gbọ́ náà, pé mo gbọ́ tẹ́ sọ pé tó bá jẹ́ pé ẹ̀yin ni ìyàwó yín lówó jù yín lọ, tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ kí ẹgbẹ́ mi sókè àbí pé wọ́n ń ṣe gàlégàlé sí ẹ ní jẹ́ kán ṣiṣẹ́ mọ́, máa di full housewife.
Ẹ pẹ̀lẹ́ sà. Bí a pọ̀ já ṣe fàájì wájú.
Tó bá ti ń yọrí, ẹ̀kọ́ tiẹ̀. Tó bá ti fẹ́ ga, ẹ̀gẹ́. That is it. Òun lẹ ti gbọ́ yẹn. Mi ò lè tán yín.
Sọ̀rọ̀ wa ẹ̀ náà ló sọ̀rọ̀ sí ẹ.
I don't know.
Ẹni bẹ́ẹ̀ ni.
Okay.
Sọ̀rọ̀ wa tá à ń sọ ń bí náà ló sọ̀rọ̀ sí ẹ.
Òun ní bẹ́ẹ̀ ni, òun ní à lè fàájì la wà. Òótọ́ ọ̀rọ̀ ló máa ń jáde ńbẹ̀, òótọ́ ọ̀rọ̀ ni.
Wọ́n bínú sí mi, òun náà sọ fún mi bẹ́ẹ̀.
Mú ìwà. Mú ìwà. Mo gbé. Nítorí àlá òṣì tó lá. Àṣé ò love mi. Fake love ló bá mi lò láti jọjọ́ ẹ̀. Inú ẹ̀ ò wọ́n sí mi. Ó gbẹ́rù kan báyìí sẹ́ láti jọjọ́ ẹ̀. Nítorí àlá olóṣì tí ò make sense. Ó wá fìyà jẹ mí. Ò jẹ́ ṣiṣẹ́, ò jẹ́ jáde. Ó sọ mí délé ìhà ọ̀sán gan. Mú ìwà ọmọ àbúrò lẹ́dẹ̀kẹ́. Ah!
Àdùfẹ́, I'm sorry. Má bínú sí mi.
Múyìwá.
Sir.
Oh, àwọn bàbá wa ní làákàyè. They're very, very intelligent. Wọ́n ní ìwé 10 nìkan mọ́ máa gọ̀. Kò lọ secondary school, kò lọ university, kò ní làákàyè. Òun ní ilé ìtúṣẹ̀lẹ̀ ń sìn. Àbí? Tí o bá ṣe bẹ́ẹ̀ Múyìwá, àlá ló wá sọ ẹ́ dọ̀dẹ̀. Ó sọ ẹni tí ò ní làákàyè. Ìwọ wá dùn sí pé o fẹ́ kíyàwó ẹ kó sóríire níwọ. Kí ni problem ẹ náà? Dá mi lóhùn. Where is your intelligence? Gbogbo ìwọ tó kà òun dàbá ẹ̀sìn. Wasted, òfúùtù fẹ́ẹ̀ tẹ̀. Bóyá lọ́wọ́ pé àìmọye ilé tó dúró lé ní digbí tó fẹsẹ̀ múlẹ̀ tó yẹ pé ìyàwó yẹn, ìyàwó ilé yẹn, òun ló wà sálẹ̀. Yes! Ó tọrọ mo sọ fún ẹ lẹ́nìí, kò láti ẹlẹ̀ kó gbọ́. Àìmọye ilé. Àbí kí tí ẹ sọ fún bọ̀wọ̀ yìí? Bóyá yìí, máa fẹ́ra mi ṣe example. Èmi tó ń wò yìí, yes, mo wà wájú ẹ. Báwo pé mo ṣe ń mí ná? Ẹ ò mọ̀, ó lè mọ̀. Torí nǹkan kọ́ la máa ṣe kí ni ènìyàn sọ jáde. Ìyàwó mi tó wà lé mi dì sí, ó ń pa owó jù mí lọ nínú ilé. Ṣùgbọ́n ẹnu rẹ̀, ṣùgbọ́n anybody, gbogbo filigifiligi tẹ̀mí ṣe, ìyàwó mi ló pa owó jù nínú ilé. But we are this. Bá ṣe wà rí. My friend, look here, jẹ́ sọ fún ẹ, wọ́n mọ ẹ dáadáa, manage ẹ̀. Tó o bá manage ẹ̀, wo bí? Ó bọ́ta nìyẹn, ẹlòmíì hàn.
Ọkọ ẹ má jẹ́ kí yẹn ṣẹlẹ̀.
Wọ́n á hàn.
Ẹ má yẹ kí yẹn ṣẹlẹ̀, má yẹ kán hàn ìyàwó mi. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tí mo ní náà ni gbogbo àwọn nǹkan tó sún mi dé, gbogbo ibi tó sún mi dé náà ni ẹ lọ́wọ́ so much. Ẹ má yẹ kán hàn ìyàwó mi. Please, ẹ bá mi bẹ̀ ẹ́.
Èmi ní kí n bẹ̀. Ṣé èmi ní kí n bẹ̀? Ṣé èmi ní kí n bẹ̀?
Àdùfẹ́, I'm sorry. Please, I'm sorry.
I don't want to lose you. Mi ò fẹ́ kó lọ di pé ó máa lọ dé ìsìn, ìjà máa lọ ṣẹlẹ̀ láàrin wa, tó máa di pé ò gbọ́rọ̀ sí mi lẹ́nu mọ́, ẹlòmíì máa lọ, ó máa lọ di pé ó lọ ń kó inú ilé mi. Please, sorry. Mo kò síbi tó pọ̀ mọ́.
Adúfẹ́, Adúfẹ́, mo ní má gbẹ̀bẹ̀ o, má yẹ kó ya kíákíá báyìí tó gbọ́.
Uncle, ẹ bá má sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó máa dàbí pé wicked náà ni.
Bí o ṣe bá wò, mi ò ní kó má gbẹ̀bẹ̀, àní kó má jẹ́ kíákíá.
Uncle náà ni mò ń sọ, nígbà tó ń ṣe pé yín náà appreciate ìyàwó yín, kí ni tún ẹ má ṣe bẹ́ẹ̀?
Ìwọ lè máa bẹ̀ mí sìn.
Ó dà, mò ń bẹ̀ yín báyìí, daddy mi ní báyìí, ẹ má bínú, ẹ má bínú, daddy mi ní báyìí.
Tèmi nìkan ni o, tèmi nìkan ni o, tèmi nìkan ni o, èmi nìkan ló yẹ the reason of my action.
Meeting tí mo bá àwọn BTS ṣe lánàá was a success.
Wow.
Wọ́n ní àwọn wà interested, so we are good to go.
Beautiful. Beautiful. Inú mi dùn náà. Bó tilẹ̀ jẹ́ pé mi ò fipá kọ́kọ́ doubt competence.
Stop flattering me.
Come off it. Flatter? No, of course not. Hmm? Mo mean nǹkan tí mo sọ. You're very valuable to this company. And, well, Adufe, that reminds me. I'll be traveling to Britain for a month and a half. Ojú mi dojú ẹ̀. Bẹ́ẹ̀ni, bó tilẹ̀ jẹ́ wípé ìwọ kọ́ ni general manager bíbá ẹ̀, àmọ́ ìwọ ni mo fojú jọ. So should anything go wrong while I'm away, I will hold you responsible.
Okay. Mo dẹ̀ promise pé mo máa ṣe everything dáadáa kó tó dé.
Yes, who's that?
I'm so sorry, sir. I'm so sorry. Wọ́n ti wà nísàlẹ̀ yẹn, wọ́n ti fẹ́ tó bí 35 minutes. Mo wà ní ọ́fíìsì tìtọ̀rọ̀ tiẹ̀. Mo dẹ̀ mọ̀ yín dáadáa. Ẹ lè sọ̀kalẹ̀ ẹ̀sìn kẹgbà the other gate jáde. Ó ní mo ṣe ní kí n yọjú sí yín, sir.
Ẹ bá ti wá sókè. Kí ni nǹkan tí mò ń báyàwó yín sọ náà ju wípé màmá travel.
Okay.
I'll be away for like a month and a half.
Okay.
And so you have a wonderful woman.
Hey.
Mo dẹ̀ mọ̀ wípé wọ́n á handle everything perfectly well.
Okay. Ẹ ṣe mọ̀ ẹ máa dúró díẹ̀ ní ọ́fíìsì.
Oh, okay.
Máa dúró díẹ̀ ní ọ́fíìsì.
Mr. Muyiwa.
Sir?
Ah, no, you have to wait for me. Ó tẹ̀ ní nǹkan tí mo fẹ́ bá yín sọ.
Ah.
Hello, Mr. Brixton. Yes, I'll be there in another 1.5 hours.
Ń dúró dè mí láti ẹ̀kan.
Wọ́n ti wà sálẹ̀, mo tiẹ̀ ti pè é pé é pé é gan fóònù ẹ̀ dá.
Fóònù mi wà nínú ọ́fíìsì mi.
Okay then.
Torí wọ́n rán mi ní àwọn iṣẹ́ kan sí mo ṣe láti wá report fún ibẹ̀ mọ́ ọ̀gá. Òun fẹ́ travel, òun fẹ́ kí báwọn ṣe dé, kí báwọn ṣe ẹ̀rẹ̀ láwọn tó fi wọn.
Mo yín o ti ń ṣe problem mi. Ìwọ ló ní kí wọ́n á gbé ẹ pé the other car wà lọ́dọ̀ mechanic ẹ̀, ò dẹ̀ fẹ́ yẹ kí ó parí ẹ̀ sí àbí ọ̀kan pé ó fẹ́ gbé mi tí mọ́tò sọ.
Má dà gbogbo ọ̀rọ̀ mẹkáníìkì yẹn, ó ní láti lọ bá mi dín pẹ̀lú ẹ̀.
Èmi, aṣọ ìjà mi ti yá o.
Èmi àti ẹ̀ máa débi kan.
Ìgbòdì bẹ́ẹ̀ o.
Ah, mi ṣáà lè dọ̀tà ẹ̀.
Ọ̀ mo tiẹ̀ tàbí ńkọ́, mi ò níṣẹ́, mi ò lábọ̀, ìwọ níṣẹ́ mi. Mò ń sùn lé lọ́wọ́ sí ni mò ń wo time tó ní pé kí wá gbé ẹ̀, mò ń wo lọ, mò ń wo bọ́ọ̀lì. Tó ní mo ṣe ní kí n wá bí before the time. Ah, ibi tó bá wù yín, ẹ mọ́ mi lọ.
Ọṣẹ ọkọ mi, mo appreciate ẹ.
No problem. Tí ká máa lọ sọ́fíìsì ẹ̀jọ́.
Lọ síbi kí ni kò dúró dè wọ́n fún wàhálà ọ̀rọ̀ tó máa dúró dè tó máa dúró tó máa fi dé nìyẹn.
Ah, ṣùgbọ́n ìwọ́n máa ṣe ilé tí bá débi dúró kọ́.
Ẹ ṣe máa dúró dè.
Àdùfẹ́.
Kí ni kí n fi ṣe yín lálejò mà?
For now, àwa okay. Dákọ̀ ti sọ lẹ́ẹ̀kan. So má worry.
Ẹ jẹ́ kí n fún yín ní nǹkan jíjẹ àbí mímu torí tán bá dé tí mi bá sábà wọ́n máa query mi ni.
Ìwọ má worry nípa ẹ̀. Ilé mi ni mo wà, ilé ọ̀gá mi rèé. Ṣó ti yẹ tí n bá fẹ́ jẹ nǹkan kan, a bá fẹ́ mú nǹkan kan, á pè é.
Ẹ ṣọ́.
Yes, okay. Ah, ọ̀gá ti dé.
Ṣàlàfíà ni.
Yes. Yes, sir.
Mo ìwà how are you?
Sir. Thank you, sir.
Ṣàlàfíà ni.
Àlàáfíà ni, sir.
Ìwọ ni mo rí nílé mi yìí.
Bẹ́ẹ̀ni, sir.
Mo mọ̀ pé ó máa surprise ẹ bí ìyàwó ẹ ṣe wọ ẹ débi.
I'm a little bit surprised, sir. Yes.
Because èmi ni mo dìídì sọ fún pé kò gbọdọ̀ sọ fún ẹ until tó bá débi. Àbó sọ fún ẹ?
Ó sọ fún mi, sir.
Oh, I see.
Ó sọ fún jókòó. Yeah, that means mo wá rí i pé true love lẹ̀ ní síra yín. Because mo ní kó má sọ fún ẹ, but bí ìyàwó rere ṣe gbọ́dọ̀ ṣe lọ́ọ̀dẹ̀ ọkọ nìyẹn. Àfáà mi, Fadilatu Sheikh Azan Olówó Lébùté Mẹ́ta, wọ́n describe ẹnìkan. Wọ́n ní ó wà ní ìgbésí ayé mi wípé mo gbọ́dọ̀ wá onítọ̀hún láwàá kan. Wọ́n ní mo gbọ́dọ̀ wá onítọ̀hún láwàárí nígbà tí wọ́n describe ohun tó ṣe nígbésí ayé mi àti ohun tí mo ṣe fún un. Mo wá rí i pé ìwọ lẹni tí wọ́n ń sọ̀rọ̀ bá ni mo ṣe ní kíyàwó ẹ̀ mú ẹ wá bí. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ nítorí mo mọ̀ pé Christian ni ẹ́. Church wo ló ń lọ àti pé ṣó tiẹ̀ máa ń lọ sí church dédé?
Bẹ́ẹ̀ ni, mo máa ń lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan sá. Christ Apostolic Church ni máa ń lọ sá.
Christ Apostolic Church ló máa ń lọ. Àmọ́ lẹ́ǹkọ̀ọ̀kan. Ìbádẹ̀dá o, mo fẹ́ gbà ẹ́ níyànjú kó kúkú máa lọ dédé. Gbìyànjú láti súnmọ́ Ọlọ́run ẹ, kó ní close relationship pẹ̀lú Ọlọ́run ọba tó dá ẹ. Nítorí pé mo rí i pé Ọlọ́run fẹ́ràn ẹ púpọ̀. Ìdí rèé o, owó tó sọnù nílé iṣẹ́ wa, ta torí ẹ̀ lé ẹ kúrò níbi iṣẹ́, ta torí ẹ̀ gba àìmọye owó lọ́wọ́ ẹ. Nígbà tí a máa parí investigation wa, a discover pé o ò mọwọ́, o ò mẹsẹ̀. Àwọn tí wọ́n wá gbé owó yìí àti rí wọn, ìjọba dẹ̀ ti bá wa gba gbogbo owó wa lọ́wọ́ wọn. Ìmáàmù mi yìí wá sọ wípé mò ń láti wá ẹnìkan tí a ti fìyà jẹ tí ó mọ̀, tó jẹ́ pé kò mọ̀ nípa ẹ̀ṣẹ̀ tí a dìlé lórí, ká dá owó ẹ̀ padà ni mo fi wá rí i pé wọ̀ ni mo ṣe ní kí ìyàwó ẹ̀ kó wá ẹ̀ wá. Ní bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, èló ni owó ta tí ẹ gbà lọ́wọ́ ìwọ àti ìyàwó ẹ̀?
₦8 million ni sá.
8 million.
Bẹ́ẹ̀ ni sá.
Ní bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ máa fún mi ní account details yín. Máa dá gbogbo ₦8 million yín yẹn, máa dá padà sí account yín lénìí tí ò ní dọ́là. Mo dẹ̀ ready láti fi good ₦7 million kún, making 15 good million. No, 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 ẹ dìde, ẹ dìde. Ẹ má dúpẹ́ fún mi. Ẹ jẹ́ kémi dúpẹ́ lọ́wọ́ yín, kí n dẹ̀ tún apologize, kí n bẹ̀ yín kẹ́ má bínú. Lóòótọ́ orí yéye ní mògùn, ta ìṣẹ́ ló pọ̀, bọ̀ tó máa ń wáyé bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Irú situation báyìí tí nǹkan èèyàn bá sọnù, ẹni tí nǹkan ẹ̀ sọnù gangan nìkan lára ẹ̀ mọ́, every other person suspect ni wọ́n. Òun ló fa tiẹ̀. Ọlọ́run wà ní pé tiẹ̀ níyà. Mi ò wá fẹ́ kí oògùn ẹ̀ kó tún wá gbẹ mọ́ mi lára ni mo ṣe ní kíyàwó ẹ̀ pé ẹ wá. Mo bá yín dúpẹ́ tí ò tí ẹ jìyà yẹn gbé. Ìwọ náà need láti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún yín. Because ẹlòmíì á kàn jìyà yẹn, á dẹ̀ jẹ́ gbé náà ni. Kí la fẹ́ ṣe sí? So ẹ má bínú wípé gbogbo wàhálà tí ó wáyé ó ti ṣe. So ohun tí mo ní kí n sọ fún yín nìyẹn. How far, ṣé ẹ dẹ̀ ti rí iṣẹ́ míì àbí ẹ̀yin wà bẹ́ẹ̀ náà, ẹ̀yin méjèèjì ẹ̀ bára yín ṣiṣẹ́ ẹ̀ ṣiṣẹ́?
Èmi tí ń ṣiṣẹ́ sà. Ọlọ́run á ṣe títí láìpẹ́ náà.
Ìyàwó ẹ̀ náà lòun ṣiṣẹ́, ìwọ ò ṣiṣẹ́. Ṣó possible? Ṣó lè allow ìyàwó ẹ̀ kó ṣiṣẹ́ ni? Alhamdulilayi, mo bá ẹ dúpẹ́ wípé o ò kú sínú ojú dúdú yẹn. Èmi ò mọ reason tó o ṣe ń sọ pé kíyàwó ẹ máa ṣiṣẹ́ tẹ́lẹ̀ o, àmọ́ idea tí ó dání ní ayé òde ìsìn, Ọlọ́run ṣe ẹ̀dá ọkọ láyà kí wọ́n lè ranra wọn lọ́wọ́ ni. Kí ọkọ ṣiṣẹ́, kíyàwó ṣiṣẹ́, kán dẹ̀ jọ máa assist ara wọn. Ìyẹn nígbésí ayé wọn lè fi rọrùn, nítorí ìjọ́kíjọ́ tí ọkọ bá fẹ́ ṣubú, ìyàwó á lè gbé dìde. Tó bá jẹ́ pé ìyàwó náà ló fẹ́ ṣubú, Ọkọ á wà in better position láti gbéyàwó dìde. Àmọ́ ńgbà tó bá ní kíyàwó ẹ máa ṣiṣẹ́, tí ìṣubú bá dé, ta ló fẹ́ gbé ẹ? Mo ti bá ẹ dúpẹ́ o pé o ti realize mistake yẹn. Ọlọ́run á wà pẹ̀lú yín.
Thank you so much, sir.
Ọlọ́run ní ṣí wa lọ́nà.
Ẹ ṣé gan, sir.
No problem.
Ẹ ṣé gan, sir.
Kí ni jíjẹ, kí ni mímu? Ẹ ń láti feel free. Ẹ jẹ́ ń pe ọmọ kó wá ṣe yín lálejò.
Àròjinlẹ̀ ló yẹ ká ní nínú gbogbo ohun tá a bá máa ṣe. Ó, àròjinlẹ̀ ló yẹ ká ní nínú gbogbo ohun tá a bá máa ṣe. Ká má bàa ṣe tán kó dàpọ̀ mọ́ àlọ́. Èrò kúkúrú gbọ́kàn ọmọ ènìyàn. Yeah. Èrò kúkúrú, èrò bíntín, ó gbọ́kàn ọmọ ènìyàn kan. Brother Becky, wake up from your slumber. Stop being a child. Eh. Àníkòrò ń gbogbo dájú kó tó ṣe kó má bàa ṣe tán kó dàpọ̀. I'm saying this for everyone so you can learn, torí wọn pẹ́ ní bájì sí kò fi kára yòókù lọ́gbọ́n. Ẹ jọ̀wọ́, ẹ̀rọ gbogbo dájú kẹ́ tó ṣe. Ká má bá ṣe tán kó dàpọ̀ mọ́ wa lọ́wọ́.